Ń bẹ́ Bàbá Gani àgbà ló lórí ẹbí wọn. House of Commotion nílé wọn, àwọn adẹ́rìn kò sónú. Bàbá Gani bímọ mẹ́ta, ọ̀kan lóbìnrin nínú wọn. Gbémisọ́lá, Gbémisọ́lá, lẹ́pa lẹ́pa tó jáwó, ojú ọjà ló wà. Gbémisọ́lá, máa jẹun lọ. Ènìyàn yọ̀lẹ̀ ẹ̀dá ohun burúkú adé máa yọ̀rù wọn ṣe. Ilé tá a fi tọ́mọ èrè ní wo ohun ayé máa kó báyẹn lọ́mọ ẹni. Bàbá Gani, ohun tẹ́ ń fààyè kò máa lé o. Bàbá Gani o. House of Promotion nílé wọn, àwọn adẹ́rù ojú ọjà ló wà. Gbémisọ́lá, máa jẹun lọ.
No problem. Nílùú Haruna bàbá Gani ti kú, Haruna bàbá Gani wà láyé.
Ayé bàbá Gani máa bàjẹ́ ni ayé yín.
Èmi.
Tẹ́lá yẹn ayé yín máa bàjẹ́ ni.
Èmi. Èmi ni wọ́n mọ́tò.
Ayé lọ.
Ayé
Orí ẹ̀.
Ẹni tuntun, ẹni tuntun.
Orí ẹ̀ yìí. Tó ọgọ́ mọ̀ mọ̀ ṣẹlẹ̀ yìí.
Bàbá Gani, ayé yín ti bàjẹ́ o.
Ọgọ́ mọ̀ mọ̀ ṣẹlẹ̀ yìí.
Ẹ bọ́ bàtà yín rẹ̀.
Èmi.
Ẹ bá ti ní kú sí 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 sí.
Èmi.
Ẹ wo, ẹ wo, ẹdúró, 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 ẹyà wèrè o.
Èmi.
Bọ̀ bọ̀ bọ̀, ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù. Àbí ayé ifẹ̀ bàjẹ́ ni. Bọ́ọ̀ì bọ́ọ̀ì bọ́ọ̀ì, bàbá jagaba yìí là kú ni.
Ẹ́ babaláku jẹ.
Ẹ já wèrè ni. Ẹ kí ní ṣe yín gan-an? Ẹ̀yin méjèèjì jẹ́ ń sòsí láàárọ̀ kùtùkùtù. Ẹ tí kò yẹ kẹ́ ní làákàyè ni. Ẹ kí ló dé? Ẹ ṣe sùúrù jẹ́ tó mọ́wọ́ tó ń fi bí ìgbà téèyàn fi ẹ oògùn.
Èmi. Kò ní dá fún bàbá tó bí
Dà fún ọ.
Ẹ èmi o kò ní da fàlẹ̀ yẹ ẹ lọ́rùn, ìwọ ọmọ àlè rádaràda.
ẹ. Ẹ má bínú, inú ló bí mi.
Kí ni ń tó ṣẹlẹ̀ gẹ́gẹ́? Mo fẹ́ gbọ́ lóòrọ̀ kùtùkùtù.
Ẹ ṣe eléyìí sọ fẹ́ mi nígbà tá a jọ sọ̀rọ̀ nulẹ̀ pé ṣé tèmi bá pàdé òun níta, ṣé mo lè dé òun mú ni? Eléyìí sọ bẹ́ẹ̀ fẹ́ mi.
Ẹ jẹ́ ń tó sọ ni ń gbọ́ wá ní sùúrù.
Ohun tí mo sọ tó àrùn yín lójú.
Ẹ dúró.
Bàdámù, ṣe sùúrù.
Má bàjá, má nà pa sí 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 lójú.
Ṣé ń tó sọ ni ń tó sọ? Ṣé lóòótọ́ tó bá pàdé ẹ̀ o lè dá mú?
Mi lè sá fún àmàjà ni.
Ẹ máa jà.
Kò máa bẹ́ mi jà.
Ẹ kò sí wàhálà. Ibi tí ọba ti sílẹ̀ báyìí, ilẹ̀ yẹn ti jiyàn jàkadì, ilẹ̀ wà, àwa náà láǹfààní tó. Ẹ̀yin ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù tí. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Àmọ́ ráyè tí
Máa kú sí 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 sí.
ẹ tí ó kú àti ẹ tí ó pàdé àwọn ọ̀dà eré ni ìjà ní òmùjà.
Wọ́n mú jà.
Kí ni wọ́n mẹ́?
Ó ti kọ́kọ́ mú jà.
Kí ni wọ́n mẹ́?
Àbúrò mi kọ́kọ́ mú jà. Tí bá mi rẹ́rùn kébé mo lè jà.
Ẹ wọ́n náà wàá mújà.
Mo mú jà.
Ọ̀ká ìláyé ọmọ ọlá, ìwọ́nu ìjẹ́nifà ẹ̀yìn àwọn ẹ̀yìn ẹ̀gbọ́n ẹ̀ méjèèjì wọ́n ń bára wọn ta pétọ̀, èmi lè lu ọ́ pa, èmi lè lu ọ́ pa, so àwa fẹ́ kí wọ́n wò.
Máa nà pa, máa nà pa sí sí sí.
Lúkú ọ̀rọ̀ Gani, Lúkú ọ̀rọ̀ Gani, ọ̀dà ọ̀dà, èmi wà lẹ́yìn Gani, kò sì lè ná.
Kò ní dá fún ẹ. Mo jà lójú ẹ̀rí.
Ó yá, jábẹ̀tì jábẹ̀tì, èmi ò wá, wọn wá, wọn wá, ẹ jẹ́ palẹ̀ mọ́ fún yín.
Ẹ má bọ̀. Ẹ wo, ẹ má bọ̀ lẹ́yìn mi. Ẹ má bọ̀ lẹ́yìn mi.
Èmi ò lè dúró sẹ́yìn ẹni.
Bàbá yẹn máa bọ̀.
Ẹni kó máa mú go.
Má lògò, má lògò, má lògò, má lògò, má lògò,
Ẹni kó máa mú go. Ẹni kó máa mú go. Máa mú go.
White ni.
má lògò, má lògò.
Ẹni kó máa mú go. Ẹni kó máa mú go. Ẹni kó máa mú go.
Wájà ẹ̀rí gbangba.
Oya, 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 oya.
Ọjà ló wà.
Ee, ọjọ́ ọmọ mi, ọjọ́ wá láriwo, wá láriwo, ẹ̀hẹ́. Oya, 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 oya,
Ilé tá a fi tọ́mọ èrè ní wo.
lu, oya mu, mu oya, oye, oye, wo, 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 oya, da, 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 Gani o, Gani o, Gani o, má jojú òtí mi o.
Ohun ayé máa kó báyẹn lọ́mọ ẹni. Ohun tẹ́ ń fààyè kò máa lé o.
Gani, má jojú òtí mi. Yé, yé, oye Gani, oye Gani, up Gani, up Gani, up Gani, up Gani, up Gani.
Bàbá Gani o. House of Promotion nílé wọn, àwọn adẹ́rìn kò sónú. Bàbá Gani bímọ mẹ́ta, ọ̀kan lóbìnrin nínú wọn. Gbémisọ́lá, Gbémisọ́lá.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ ṣeun, ẹ pẹ̀lẹ́ Yínká, ẹ̀yin ẹ má ṣe bẹ́ẹ̀.
Daddy ọ̀rọ̀.
Ẹ wò, ẹ̀yin tẹ́ ṣe rè, ẹ má ṣe ẹ̀yìn káàní àpọ̀ ń yẹni yẹni. Yínká, bí wọ́n bá ti ń lọ nísìn, wọ́n máa gbalé ọ̀dọ̀ tiẹ̀, máa gbabẹ̀ lọ, kó wọn gbọjà kó gbọjà lọ. Gbogbo ọ̀rọ̀ tó bá wà kù tẹ́ sọ ni ẹ sọ dọ̀la, torí bóun ti ń lọ ni mo jẹ́rìí ẹ̀ kó má gbọ́lù títì ni o, ní ó máa jó, ní ó máa jó, ní ó máa jó, tí ò ní sẹ́ni tí ó mú sí títí títí tí lè ọ́fíìsì tó lù ò ní jẹ nǹkankan tí ó jẹ gídà sùn. Ọgbọ́n ìwọ máa gbabẹ̀ lọlé, wọ́n bá dọ̀la.
Ok, ṣé pé kí n máa lọ sílé wa? Daddy, àbí mo lè rí bí 200 naira kí n fi wọ mọ́tò?
Ó wàá dà padà fún mi lọ́la àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ kò sí wàhálà. Ọmọ tó ṣe, wọ́n bá ti dé ẹ̀yìn bus stop nísìn, tó bá jó ń dánfó lórí kọjọ́ ọlọ́kadà ní kí wọ́n ya ọ ní owó ọkọ̀ àbúrò ọ̀kadà tó bá gùn, tó bá gbà padà lọ́wọ́ bàbá lọ́la, ọ̀ dà padà fún wọn. Sáà gbìyànjú kó mú nẹ́mbà ọkọ̀ wọn àbí nẹ́mbà ọ̀kadà wọn lẹ̀.
Ó lè rí ǹdá padà. Ọ̀ká ìláyé ẹ̀wà àwọn méjèèjì. Òun ni wọ́n dọ́gba bí ẹ̀gúsí àfi bí ìmọ̀ọ́mọ́. Nǹkan gọ̀ o, nǹkan gbẹdẹ o. Ẹ gbọ́, kémi ọtán yá wọn lówó kó wọn fi wọ ọ̀kadà àbí kó fi wọ mọ́tò. Kémi ọ̀bá wa jágbọ́n pé tọ́ kí n tì í sí fìrì ni iyọ́ máa lọ́ mi fún ni. Ọlọ́run jẹ́ kó gọ̀ débẹ̀ kó béèrè lọ́wọ́ àwọn ọlọ́kadà bó ń dáfọ́. Wọ́n lu something ẹ̀bẹ̀. Òun sá.
Yébò.
Àtijọ́ ìṣá. Ó ga ọ̀ alájòta. Gbémisọ́lá tí ẹ dúró náà. Kò tiẹ̀ gbọ́ nǹkan tí mo gbé mi.
Ẹ́
Ó kì í ṣe pọ́ọ̀sì orin yẹn náà.
mò ń bọ̀, mò ń bọ̀ ní ẹni eré sí ọ́.
Àdájì ti mọ̀ ẹ́ lóòótọ́ tí mo pa alájòta yìí. Dúró tí ẹ gbọ́rọ̀ gbé fún mo jẹ́rìí ọ̀rẹ́ mi.
Wàá kọ̀ ṣe báyìí ni.
Tí ẹ dúró lọ́jọ́ àṣọ yìí tó wà important náà. Gbogbo nǹkan tí mò ń bẹ̀ sọ látàárọ̀ ò tí ẹ dáhùn tó kàn ń jó ni.
Wo àdúrà ló máa bá mi gbà kí àbíkú kó má sọ ológun wa kó má sọ dèkè nísì tó ti wá sọ fún mi tèmi kan ti dì tí mo ti mọ talent mi, tí mo ti mọ nǹkan tí mo lè ṣe, èmi kan bá dádì mi sọ ọmọ wa nǹkan ṣe
O mọ̀ nǹkan tèmi máa sọ fún ẹ, Gbémisọ́lá, dúró náà.
àgbẹ̀ gbogbo bá dì mí.
Gbọ́ mi náà, o mọ̀ nǹkan tí máa sọ fún ẹ ni pé tó mọ̀ ń sìn pé àtìgbà tá a ti ṣetán secondary school, o ò níṣẹ́, o ò ṣe kankan, kan ń jókòó sílé ni.
Kò tí Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe orin ni.
Ìwọ náà wo ń sìn yẹn, o ń ṣọmọdé mọ́. Ó ṣàmọ̀ àní kò tiẹ̀ pọ́ọ̀sì orin yẹn náà, pọ́ọ̀sì orin yẹn náà. Nǹkan tí mò ń sọ wà, ṣé o nǹkan tí mò ń sọ, ṣé kò wà important sí ẹ ni?
Ò ṣe mo ń gbọ́ eléyìí náà wá important orin ni.
Gbé mi, o ṣe, mo mọ̀ pé ó wà important, jọ jẹ́ kí n tiẹ̀ ń sọ̀rọ̀ mi náà. Gbogbo nǹkan tí mò ń try láti bẹ́ẹ̀ sọ ni pé ó ṣàrí bí tèmi náà ti ń ṣiṣẹ́ tí mo máa wá kí mi ń bẹ̀. Ìwọ náà mo mọ̀ tí ẹ wò náà, ẹ̀wò náà wò kì í ṣọmọdé mọ́ sí wá.
Kádàrá ti yàtọ̀ sí tèmi.
Gbogbo nǹkan tí mo bẹ́ẹ̀ sọ, mi ì fẹ́ kó kó kù torí mo mọ̀ pé jó yẹn ó wà lọ́kàn ẹ̀.
Má wọrí, màmá dádì mi sọ, Ọlọ́run dẹ̀ máa ṣèyanu very very soon, wàá máa rí nǹkan, wọ́n máa jó káàkiri worldwide, ó máa sáìn mi.
Jọ torí Ọlọ́run. Ọ̀rọ̀ ijó kọ́ ni mò ń bẹ́ẹ̀ sọ o, ọ̀rọ̀ láìfẹ́ ni mò ń bẹ́ẹ̀ sọ o, gbé mi.
Èwo wá ni? Ẹ kankan náà sì ní ijó dancing dancer àbí kí ní English ẹ̀.
Ìwọ ló mọ̀. Ó ṣe wá kó kù.
Hey o,
Ijó iná ni, ijó ìṣá.
hey o, hey o.
Bàbá olórí burúkú tó bímọ òfò tó bímọ àdánù, ẹ bọ́ta o, ẹ bọ́ta. Bàbá òfò tó bímọ òfò tó bímọ àdánù, ẹ bọ́ta o.
Ẹ̀pẹ́ lówó ṣe ń lé àárọ̀ o. Eré bàbá Gani àgbà wa àjàyè pẹ́pẹ́pẹ́. Olórí ibú má tàǹfààní wo táyé ẹ̀ ti bàjẹ́ lójú wa náà lémi láàárọ̀ kùtùkùtù tí ń fẹ̀fún tí ń pariwo òfò, kí ló dé?
Olórí burúkú àwọn ọmọ yín tẹ́ ẹ bí, àwọn ọmọ òfò tẹ́ ẹ kọ́, òun ní kẹ́ ẹ bí, kẹ́ ẹ béèrè tó fún àbúrò mi lóyún.
Èmi lèmi bímọ àgbákò lẹ́nu wọ̀ yìí. Ẹni ó bí ẹ̀yìn bàbá jàsí gan ọmọ àrọmọ bí bèlè ń tàbí èmi tí mo bí àwọn olú ọmọ kalẹ̀ jàǹkànjàǹkàn báyìí ń lò pẹ̀lú ọmọ àgbákò. Kí ni lájọ́ rí wọn ṣe fún ọ gangan mo fẹ́ gbọ́.
Èwo ló fún ẹ lóyún nú àwọn méjèèjì? Àwọn olórí burúkú ọmọ, èwo ló fún ẹ lóyún nú wọn?
Ẹ wò àǹtí mi, àwọn méjèèjì ni.
Jàgàbá àlákùjẹ.
Ńlá kú ni o. Ẹ dákun, ṣé wọ́n ṣe blue film ni àbí wọ́n ja Spartacus téèyàn méjì ó fi fẹ́yàn kan lóyún papọ̀ lẹ́ẹ̀kan náà?
Ṣé méjì kan lè jọ ṣe ni? Wọ́n jọ ṣe ni o.
Ara mi ò rí ní mo rórí ológbò látẹ wo ẹ̀yìn apọ́nlọ́rọ̀. Ẹ jẹ́ ó sọ tẹnu ẹ̀ gangan, èwo nù àwọn méjèèjì ń ló ṣe kọjá mọ́.
Ẹ wò àǹtí mi, àwọn méjèèjì ni. Eléyìí ṣe wájú, eléyìí ṣe yìí.
Èmi á ṣe wọ látẹ̀yìn, èmi máa ṣe ìwọ látẹ̀yìn, ò ní kú, wàá lè débi.
Wọ́n ṣe sọ̀rọ̀, ó ti yé mi. Èyí túmọ̀ sí pé òwú ìyá gbọ̀n ńlọmọ rẹ̀. Ẹbí ọba wa rí bẹ́ẹ̀ ni nígbà tí wọ ẹ̀gbọ́n bí ti ń wọ yìí ó ti pamọ́jọ bí ẹ̀dá. Nǹkan tó yẹ pé láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni wọ́n ti ń ṣe ọmọlẹ̀ tí wọ́n ti ń ran táwọn ẹ̀yẹ̀yẹ̀ Túndé àti máa bá yí ẹ̀ mọ́jẹ. Iná ìlélẹ́ iná bẹ̀rẹ̀ lọ́ra wọlé ni lèèyàn méjì ń ṣe papọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ́ ọ̀yá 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 ọ̀yá
Tó ti rí nǹkan tó
Èmi.
ọ̀yá
fojú mi rí? Tó ti rí nǹkan tó fojú mi rí?
ọ̀yá ọ̀yá ẹ̀rọ ẹ̀rọ ẹ̀rọ
Ìwọ náà ẹ
Bọ́tọ̀ ẹ kó sí kò níjọ,
ẹ̀rọ
Ẹ máa kú ni.
kó sí kò níjọ.
jàgàbá yín lọ akú níbẹ̀ tí ń lọ ni.
Ẹ̀yin wèrè
Ẹ̀yin wèrè.
Èmi máa gbámú mi wá ní pásìnsìnsìn.
olórí burúkú máa ní gbogbo ara tó náà bí ẹ̀mí jì sí mẹ́ta máa ń kọ́ ni.
Ó ń gbó káàkiri lé ni, ó ti fẹ́ kú o, ẹ̀ẹ̀mejì péré lò.
Ẹ wo ẹ̀yin ẹ ti ya wèrè o. Ẹ ti mọ́wọ́ mi o. Ẹ ti kó jì mẹ́.
Ọlọ́run olóṣì lọmọ yẹn ó bẹ̀rù sọ́jọ́ tó bẹ́ẹ̀ ṣé gbà náà ni tí mo sọ pé rọra ṣe rọra ṣó kàn ń gin ọmọ yẹn àwọn bá yí ọmọ yẹn.
Ilé tá a fi tọ́mọ èrè ní owó.
Ohun ayé máa kó báyé lọ máa ní. Bàbá Gani. Ohun tẹ́ ń fààyè kò máa lé o. Bàbá Gani o. House of Commotion nílé wọn.
Ọ̀rẹ́ mi, gbé mi gbé mo. Wàá tún ṣèkì di. Ó yá, ṣèkì ẹ̀, ṣèkì ẹ̀. Wàá ṣe. Báwo orílẹ̀ ìgbọ̀n àtàkùn pé ẹ wàá gbà yìí.
Ẹ wo, ẹ kú jó, ẹ kú jó, ẹ pa, ẹ pa, ẹ pa, ẹ bá
Daddy, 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 ẹ ra sà.
A tún ṣe báyìí, ẹ ṣe báyìí.
ó ti yé mi,
Ẹ kò gbé bọ́dì
Bọ́dì ẹ gbé
ẹ pa, ẹ pa, ẹ
mi.
bọ́dì.
pa, ẹ pa, o ṣeun, madam, madam, madam.
Ah, daddy, ẹ ra sà, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ariwo tẹ̀ ń pa òun gan ló jólú ẹni tó mo ti ń sùn. Gbé mi wò ó, tètè wá lọ bí ẹ̀yìn ìyá alágbàdo ni ẹ mú kó nǹkan fún wọn kí n tó sùn, kó wá tó di pé wọ́n palẹ̀ mọ́ lọ bá ń gbà wá kàn fi gbọ́kadà ní kó sí.
Sá. Mò ń bọ̀, màá jó lọ.
Ní ojú àjọ lọ.
Ẹ wọ́n má lọ, wọ́n má lọ, tètè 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 tètè, jókòó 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 jókòó.
Ẹ okay sà. Ẹ pẹ̀lẹ́ sà.
Ah, ariwo yín ni ọ̀dà àwọn mi lójú.
Ẹ ra sà.
Ẹ ṣé gbogbo ilé wà dáadáa?
Bẹ́ẹ̀ni, but daddy, mo máa observe kankan nù.
Kẹ́ni?
Ṣé ẹ rí pé ijó tí gbé mi jó yẹn, ẹ rí pé ó wà òkè gan, daddy, ẹ dẹ̀ jọ ẹ dẹ̀ encourage ẹ. Ẹ bóyá kẹ kàn touch ẹ up, ẹ mọ̀ kẹ ṣe shopping fún. So that irú jó yẹn, ah, daddy, ó máa make ẹ gan. Tó bá wá sí irú ibi iṣẹ́ wa yẹn, tó bá ń jórú jó yẹn, ah, ó máa mówó wálé gan o. Àgà kó wá lọ bọ́ sáwọn hip hop artist yẹn lọ, ah, ẹ wò, ẹ ti bọ́ sáyé, daddy. Ó máa pa owó gidi wá sílé fún ẹ̀yin gan, ah, ẹ máa wà òkè gan, daddy. Ọlọ́run. Bó ṣe ń lọ Amẹ́ríkà lóye máa gbé lọ Amẹ́ríkà, tó máa gbé lọ London, gbé lọ káàkiri, tó máa travel out.
Ìyẹn èyí nìgbé mi náà.
Ọlọ́run. Ọlọ́run, ó máa make owó gidi wá fún yín, daddy.
Sórí gbogbo ń tọ́ sọ́ọ̀lẹ̀ ní pátápátá, ṣé má tẹ̀ kọ̀ wọ̀ mí létí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ẹyọ kan péré báyìí ní òmù mi kọ bí ara fi ń tọ́ sọ ni pé bí bá ń jó yóò máa rówó gbà mí, bí bá ń jó ó lè gbàbẹ̀ lọ ìlú èbó.
Ah, owó gidi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ torí mo rántí pé àwọn Kàfáyà tá a máa ń wò lérí tẹlifíṣàn náà, alájòta lòun náà.
Ẹ wò, ẹ̀yin náà ti ẹ̀ correct.
Àwọn ẹ̀mí láyé àwọn Ìyábọ̀ lè dá lọ, wọ́n jó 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 ní gbogbo wọn mo rántí.
Daddy. Bẹ́ẹ̀ni.
Àwọn onítíátà kan wà tó yẹ pé àwọn èyí ṣeré orí ìtàgé, ijó ni wọ́n yàn láàyò.
Bẹ́ẹ̀ni. Òótọ́ lẹ sọ.
Gbogbo wọn lọ Amẹ́ríkà, lọ London, káàkiri ni bí wọ́n ti ń ṣe nìyí.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ ó sì mí làákàyè ọ̀pọ̀. Wọ́n wà tí wọ́n ṣe sí, wọ́n wà tí wọ́n ṣe.
Ó wà òkè gan, daddy, Ọlọ́run.
Àmọ́ ṣé èèyàn tó bóra tó yẹ pé ó ti ní kọ̀lọ̀ méjì lẹ́sẹ̀ só lè jó?
Ah, daddy, kò dẹ̀ sí nǹkan tó ṣe gbé mi lẹ́sẹ̀ o. Ọlọ́run, ara ẹ̀ wà òkè. Ah.
Eré mi ni mo bọ́mọ mi nígbà tí lo gírímù títí títí tí tó bá rẹ̀sẹ̀ ní ìsín kọ̀lọ̀ méjì ni.
Irú ìtẹ̀sọ yẹn sí, ẹ lè ra nǹkan fún wa fi máa pa gbogbo à blend.
Kí n blender ẹ̀.
Ẹ ó máa wà òkè, daddy, gbogbo yẹn ò tiẹ̀ ń ṣe ijó tó fẹ́ jó gangan làwọn èèyàn wà after gbé mímọ́ jójó gan.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Wọ́n rà sọ fún, wọ́n wo owó, wọ́n rà sọ fún, wọ́n ra cream tí ó fi balance gbogbo ara ẹ̀ lọ́ba tán.
Ah. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀, daddy.
Wo ibi tó ọ̀rẹ́ mi dé, wọ́n jẹ kọjá bẹ̀.
Daddy, ẹ ti ṣoríire.
Ọlọ́run ṣeun, mo dúpẹ́. Ìwọ ní ọ̀jẹ̀ mbẹ̀.
Àmì.
Ọ̀jẹ̀ mbẹ̀. Bí bá ti ń jó báyìí tí ń gbowó wálé, wọ́n ní ọ̀ máa jẹ́ mbẹ̀ ni.
Kò tiẹ̀ lè gbàgbé mi, mo trust ọ̀rẹ́ mi.
Ìwọ náà jó fún mi, jó fún mi, jó fún mi, jó fún mi.
Ah, máa jó fún yín because ó ti ń kóran mi. Daddy, èmi náà gbìyànjú.
Ọmọ àlẹ́ jẹ ní díẹ̀, jẹ ní díẹ̀.
Ah! My daddy o. Ẹ
Èébà èébà níwọ̀ nìkan èmi náà wà wálé.
ẹ ẹ ẹ ẹ ẹ ẹ daddy ṣe lè jó ni. Ẹ ẹ ẹ ẹ wá ṣe bàbá mi. Daddy, daddy, ah ah ah, daddy kékeré wà pọ̀, ah, gbé mi ti pọ̀ sí yín lára. Ó ti kó ran gbogbo wa, gbogbo wa ti wà infected. Ah, ó ti ẹ̀dá bẹ́ẹ̀.
Tí wọ́n tó gbé, wọ́n gbé wọ́n ní wọ́n.
Daddy, ẹ tún gbé bọ́dì. Gbé fún. Gbé fún. Daddy, ẹ rọra, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sà.
Àwọn àgàní, ṣé àwọn alára aṣọ ìwà fún mi?
Ṣé eléyìí ọjọ́ ń tó wà lérí àbí torí kí ni wọ́n fi máa ra sọ fún ńgbà tí ń ṣe pé ọdún iléyá ń bọ̀ tí wọ́n máa ra sọ fún wa?
Bàbá, aṣọ tí mò ń wo ojú àtọkùnrin àti obìnrin títí wá wà mẹ́bàá gàdí.
Ńgbà tó jẹ́ pé ò lójú ni eléyìí tó yẹ kó fi ríran ní ló fi pa lérí. Ẹ ò bá wá lójú tí ọkọ̀ yìí ọmọ pé aṣọ obìnrin ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ kò sásọ ọkùnrin bẹ̀. Wọlé ó pé ẹyin gbé mi jáde mi ò jẹ.
Ẹjọ́ kí ló dé máa ń ṣe báyìí náà? Ẹ kí ló dé máa ń ṣe àbàgà ní kò make sense now. Kọ́tẹ́ máa ń jò make sense.
Ṣé mi?
Ẹ kọ́ máa lọ raṣọ fún gbèmí nìkan. Ṣé àwọn kì í ṣọ́mọ àbí? Ẹ tọ́ máa ń jówó yín sí ẹ máa sọ pé ó lè yàn ó jówó yín.
Jàgàbá.
Ẹ gbìyànjú, ẹ gbìyànjú báyìí kẹ jówó mi kí n wá ní kí lòkúlòkú kó lù ọ́ dànù.
Ẹ máa ṣe náà ni ẹ máa lọ pèsè ẹnu Báyọ̀ sí.
Wo ọmọ aláàlùbáríkà. Kéde tẹ̀ ẹ̀ sanwó fún rèé o, ẹ gbọ́ dáadáa o. Mo ti bá gbé mi rí sẹ́.
Irú iṣẹ́ ìrẹ̀lẹ̀ bá gbé mi rí.
Iṣẹ́ olè ni.
Do like this, do like this, you do like this.
Ibo á ní ìbùlẹ̀ ti rí ìbọn tẹ máa mú lé lọ́wọ́.
Ẹni olè ìbẹ́yìn mọ ibi tí wọ́n kò bọ̀ sí. Gani ojú ẹ̀rẹ̀ o, ojú ẹ̀rẹ̀ o, àtójú ọba wa rẹ̀ nígbà tí mo sọ pé mo bá yẹn wá sí olè, ṣé tí n bá bá wá sí olè lóòótọ́, ṣé ọ̀rọ̀ bọ́n ló yẹ ọmọ àbèrè kò yẹ fọlọ́pàá gbé mi. Ojú eléyìí tí mo rò pé ó lè jalè gẹ́gẹ́ kò wá olè.
Ah, daddy.
Ẹ̀yìn wo ìwọ, àwọn aṣọ tí mo ní wọ́n rà fún wọ náà lè òun rè kọ́ máa yẹ̀ wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan ká wo bó ti máa rí lára.
Ó lè change bí báyìí náà, ó lè change bí.
Hey, Daddy! Hey! Aṣọ Christmas.
Eléyìí dá kéèyàn wọ ní òwò láì wọ kẹ̀kẹ́ sábẹ́ ọ̀dà gbogbo ó lè yọ gbogbo ẹ̀.
Hey. Yo!
Lọ wọ́n ní kò lọ jẹ́ ìjọ tó ń jọ lọ ẹ̀kọ́ orí ẹ̀ yìí.
Ah, Bọ́lá Gani.
Kéèsì bọ́lá lọ, kí ló tí ò lè bọ́ra lójú wa?
Ó lè change lójú wa báyìí.
Lójú ẹ̀yin wo
Ṣé wọ́n máa ń dàgbà lójú àwọn ẹ̀gbọ́n ẹ̀ ni?
ọmọ àdàgbà ló ṣe ọ̀dà kára ẹ̀ máa dìde sábúrò ẹ̀.
Nítorí kí ara mi ṣe máa dé sí ilé.
Èmi ò lè gbọ́ ta ló fẹ́ ṣe ìlójú wọn ni.
Èyí kan máa ń bọ́ ní ṣé ẹ̀fọ́ ṣẹ́ mi ni.
Ẹ wọ́n Bragani máa change lójú èmi náà. Bragani máa.
Ah, Daddy. Sexy ni mí.
Gbémi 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 bèbí gbémi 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 gẹ̀gẹ́ gbémi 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 gẹ̀gẹ́.
Jẹ́jẹ́ wà jẹ́jẹ́. Jẹ́mi kẹ̀kẹ́.
Ẹ̀yà tó lọ wọ̀ mí wò tó lọ wọ̀ mí ẹ̀ tí rí nǹkan kan.
Jàgàbá lákùjẹ.
Eléyìí náà tó gba ìyọ́pọ̀ táwa ní ọ̀wọ́n kẹ̀kẹ́ sábẹ́ ilé ìbí mo sọ lẹ́ẹ̀kẹ́ ní kò bá tán da. Gbogbo àyẹ tó dúró ní tó wá sọ̀kalẹ̀ kọjá ẹlẹ́ja. Àwọn jẹ́rìí ayọ̀ mọ́ ó dúró rẹ̀.
Tí wàá ṣe pé láti ẹ̀yìn kan máa bínú, ó yẹ kí n lu àbúrò mi wò ní o.
Eré ẹ̀ bàjẹ́, eré ẹ̀ tẹ̀lá.
Eré ẹ̀tẹ̀ là, eré ẹ̀tẹ̀ là, eré ẹ̀tẹ̀ là.
House of Promotion nílé wọn, àwọn adẹ́rìn kò sónú. Bàbá Gani bímọ mẹ́ta, ọ̀kan lóbìnrin nínú wọn. Gbémisọ́lá Gbémisọ́lá, lẹ́pa lẹ́pa tó ń jáwó, ojú ọjà ló wà. Gbémisọ́lá máa jẹun lọ.
Can I help you with your bag?
Báyìí, báyìí,
Òyìnbó sọ̀rọ̀.
Lílà ńlá o ẹ́.
báyìí, èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí, bá a ti fẹ́ kó rí, bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí.
Kí ló ní ọjọ́ jápọ̀t ni?
Báyìí, mo ní sáré wá sí òfófó yìí. Ẹ wò, gbé mi, ọkùnrin kan gbé wa, ó wà níta. Ẹ bá rí mọ́tò bọ̀gìnì, mọ́tò ńlá tí yẹn fi gbé wa.
Yé
Ẹ̀yin ká kájé kú kalẹ̀.
ẹ̀hún tó ń gbìyànjú àsọ fún mi ni pé ọmọkùnrin kan ọfọkàn ńlá gbé àbúrò ẹ̀ gbé mi wá.
Yes!
Àwọn wàdà.
Wọ́n bọ̀ máa wọlé sí.
Tẹ́ ń fààyè kò máa lé o.
Má jẹ́ wọn ká mọ́ ẹ̀. Ọtọ́ pẹ́ lóòótọ́.
Ẹ sọ pé
Bàbá Gani o.
ẹ ṣubú.
Yéé! Mọ́tẹ̀tì.
House of Promotion nílé wọn, àwọn adẹ́rìn kò sónú.
Ẹ báyìí, ẹ bá tẹ̀ kò sí wàhálà. Ẹ tẹ̀ ẹ báyìí.
Bàbá Gani bímọ mẹ́ta, ọ̀kan lóbìnrin nínú wọn. Gbémisọ́lá Gbémisọ́lá, lẹ́pa lẹ́pa tó ń jáwó, ojú ọjà ló wà. Gbémisọ́lá
Yeah, Daddy.
Daddy Lily, Era sir.
máa jẹun.
I'm so pleased to meet you, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́ sir.
Ẹ̀sìn mi lè Mùsọ́lá ilé ọmọlá.
Sir? Yes, Daddy. Yes, sir.
Yes, sir.
Ẹ̀yìn dákun. Kí ni orúkọ tiẹ̀ àti pé iṣẹ́ wo ló ń ṣe?
Báyọ̀ ni orúkọ mi, sir. Ní títí iṣẹ́ yẹn, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo máa hustle ni, like system boy ni mí.
Ọ̀sùn.
Bẹ́ẹ̀ni, sir.
Èwo ni wọ́n tó ń pè ní ọ̀sùn?
Mo mean pé a máa ń hustle lórí internet.
Dáadáa, ọjọ́ já ń délẹ̀ pátápátá. Èmi náà máa wege. Yahoo ló ń ṣe. Ọ̀ ń ṣáṣẹ́ tààràtàrà.
Rárá, sir.
Ẹ já kùtùkùtù bí nǹkan mi.
Yes, sir.
Ó fẹ́ fẹ́ ọmọ mi àbí ó fẹ́ fi ṣeré?
Ah, no, daddy, mo fẹ́ fẹ́ ni o. In fact, ṣe rí bó ṣe ń ṣe mí tó ṣe ń gbé mi nínú tó ń gbé mi lọ́kàn bíi pé ká sáré ṣe everything ní kíákíá kó dẹ̀ di ìyàwó mi ni. Bẹ́ẹ̀ni, sir.
Ó fẹ́ gbégbé mi, ó fẹ́ gé kóòrò, ó wá di gbé mi sọ́lá, gbé mi sọ́lá, ọlọ́mọge àyà yìí pọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọ̀dà bẹ́ẹ̀, àmọ́ ẹ̀yin ọmọ mi ò kàwé ọba fẹ́fẹ́.
Sure. Yes, sir.
Kí wá ṣe iléèwé kẹrẹbújú mọ́ fi ọ lọ.
Okay, sir.
Mo fẹ́ kó bá mi rìn níléèwé, wọn ò fẹ́ ẹ̀yìn government school, wọn ò fẹ́ kíní, mo fẹ́ private.
Mi ò ṣe problem, sir.
Private university.
Okay, sir.
Bọ́ bá tán wá ṣe ni ẹ̀yìn ọ̀sẹ̀ gbogbo owó ọdún 4 tí ó lò ń bẹ̀ àti gbogbo ohun tí ó ní ìdí pátápátá, ọ̀sẹ̀ owó ẹlẹ̀. Ẹ̀bọ́ bá fojú náà wò irú iléèwé tèmi ń sọ̀rọ̀ ẹ̀ka ní semester kan 650,000 ní ọ̀jẹ̀. Wọ́n wá rò ó pọ̀, gbogbo ẹ̀ka ká ní gbogbo ẹ̀ka sà ní bí ẹ̀yìn 6 million.
Gbogbo from the first semester to the last semester.
Ó lè díẹ̀ omi omi kanlẹ̀.
Sherry, Daddy, tí n bá sọ fún yín pé ₦6 million pé kò ń ṣòwò tí ó pọ̀. But nevertheless, mi ò ní choice. Màá wà náà ni màá san.
Ọwà.
Yeah, because Sherry, ẹ mọ iye ọmọ tẹ̀bí. Ẹ lè mọ bí mo ṣe nífẹ̀ẹ́ gbé mi sí.
Ìròyìn ẹ̀ fún mi, ìròyìn ẹ̀. Ẹ má ròyìn ẹ lọ, má ròyìn.
Sherry, ìfẹ́ tí mo ní sí gbé mi, oh my God, tó bá gbé mi àti tó bá gbé òun àti mọ̀ sí mi kalẹ̀. Tí bá rò sọ lẹ́nu, màá fi mú ìyá mi ní ẹlẹ́ẹ̀kẹrin.
Kò tiẹ̀ yẹ kó mú yẹ rárá torí ẹ kò tiẹ̀ yẹ.
Torí mo nífẹ̀ẹ́ gbé mi gan. Nǹkan tó dẹ̀ jẹ́ tó tún jẹ́ kí n nífẹ̀ẹ́ ni pé gbé mi yàtọ̀ sí gbogbo àwọn ọmọge orí Instagram yẹn tó jẹ́ pé fake life ló máa ń ṣe lórí Instagram. Òun ọmọ tó bí ń lè rè ni tó dẹ̀ gbẹ́kọ̀. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé daddy, ẹ máa kàn fún mi ní little time kí n fi rally round, kí n gba owó, because ó ní nǹkan tí mò ń ṣe lọ́wọ́ tí mò ń náwó sí tóun náà dẹ̀ mọ̀ nípa ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni dájì, ó ń kọ́lé lọ́wọ́, ilé ní upstairs.
Bẹ́ẹ̀ni,
Ilé jìnrìn,
Bẹ́ẹ̀ ni,
bẹ́ẹ̀ni.
ilé olókè rẹpẹtẹ.
bẹ́ẹ̀ ni, àwọn ilé olókè ni.
Òótọ́ ni, ọmọ tí ìyá ò bá ti da náà tẹ́lẹ̀ kọ̀ yóò mú ìyá rẹ̀, nǹkan yóò mú. Ẹ ń kọ́lé lọ́wọ́.
Ń kọ́lé.
Ilé olókè jẹrìn. Olówó lóòótọ́, olówó, olówó.
Daddy Sherry, nǹkan tí ẹ kàn máa ṣe fún mi ni pé ẹ kàn máa fún mi níbi 2 weeks láti fi hustle, because ó ní deal kan tí mo bá máa ga mi ṣe. Dollars ló máa fi sanwó, so tó bá ṣe san, máa yọ ọ́ ńbẹ̀, máa dé lọ san.
Síbo?
Sí school gbé mi.
Ilé ìwé wo lọ mọ̀ tí mo fi ọ́ lọ?
Oh my bad, sir, ẹ má bínú.
Bọ́ bá ti gba owó mága ẹ̀, ìwọ kó wá fèmí. Bọ́ bá ti kó wá, èmi mọ́ mọ́ ilé ìwé tó yẹ ọmọ mi, èmi ni wọ́n san síbẹ̀.
Kò sí wàhálà, but daddy, mo wá fẹ́ tọrọ kankan sá. Láfítà tí bá ti sanwó school yẹn, tó bá ti bẹ̀rẹ̀ school, mi ò ní pẹ́ wá mú ìyá mi, because ó wù mí kó jẹ́ pé ilé mi la máa gbà lọ sí school.
Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀, yóò wá wù mí náà kó jẹ́ pé kówó ni ọ̀tẹlẹ̀, tówó bá ti tẹ̀lé gbogbo tó wù kéèké.
Ìyẹn ò ṣe problem, ìyẹn ò ṣe problem.
Ẹ̀yin gbé mi, fomi ṣe lálejò, jójó mi tútù, má jẹ́ ojú omi lọ.
Sá.
Yes, sir.
Ọgbọ́n. Báyọ̀ Báyọ̀, Báyọ̀ Báyọ̀, ikùn ló kù tí wò ní fomi bẹ̀yàn mi kan.
Yes, sir.
Ẹ àwọn pure water ló wà.
Yeah, sir. Yeah, I'm fine.
Pẹ̀lú Báyọ̀. Gbogbo ló ti ń ṣe báyìí. Ẹ kí ló dé tí ò ń sọ̀rọ̀ àná di bá mi kí ojúmọ́ tó mọ́? Ọ̀yìn ọ̀dá ọjọ́ ajé Monday ọ̀dá àyìn fún mi. Èní ni Wednesday o. Èyí owó n ò rí nǹkan kan. Ẹyẹ wọn ọ̀gbọ́n gbagagbaga nínú àláàtì.
Yeah, ẹ má bínú, mi ò tí ì send ẹ ni. No, nǹkan tó ṣẹlẹ̀ kọ́ nìyẹn sir. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé owó tí mo expect kò owó yẹn ò tẹ̀ mí lọ́wọ́. Nǹkan tí mo ṣe tí tí send ẹ nìyẹn, but mo ṣáà ti ń try láti work. Tó bá ṣe wọlé báyìí, màá forward ẹ̀ sí since mo ní account number yín lọ́wọ́.
Ṣé o fẹ́ kí ọmọ mi ó júlé ọ̀fẹ́ kọ́ lọ léèwé ni? O sì lọ fẹ́ fẹ́yàwó. Wọ́n ò lè fẹ́yàwó bọ́ bá ń ṣe bẹ́ẹ̀ ni.
Ah ah. Daddy, ṣe ẹ máa threaten mi ni? Mi ò rajà lọ́wọ́ yín mẹ́rin. Mo promise yín ló mo lè sọ kí n máa fún yín ni, so why tẹ wá ń threaten mi? Ẹ já dànù kó lórí fóònù fún mi jàrá.
Hello? Hello? Ẹ Báyọ̀? Báyọ̀ mà jẹ́ aago mọ́ mi létí.
Àbúlórí burúkú làbẹ́ dẹ̀ bẹ̀rẹ̀, ah, irú ìwé dẹ̀ bẹ̀rẹ̀ sí ń threaten mi pé mo rajà lọ́wọ́ yín ni. Kódà kó lórí burúkú ni wọ́n. Àbí kò fẹ́ da fún yín, kò fẹ́ da fún ọmọ yín ni.
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, iṣẹ́ jẹ́. Èmi? Ọ̀yọ́. Èmi ni Báyọ̀ ń bullshit. Hey, rádaràda.
Ah, o ti ń fi nẹ́sọ̀rọ̀.
Ká kúta lódó, ká lọ ta lódó. Ata tó orí tó ń wò yẹn. Márùn lóògùn ẹ̀, ìwọ sá lò bí mo ṣe ní kò lò.
Ẹ̀yìn àwọ̀ pẹ̀lú gbogbo wáìpù tó ṣe fún ẹni tó mú lọ́wọ́ yìí ló túmọ̀ sí pé yóò ṣe iṣẹ́ tí mo fẹ́ kó ṣe dáadáa.
Ìwọ sá lò. Kọ́ wa máa sọ pé ìran alákàkan kì í ní orí, ìran ọ̀pọ̀lọ́ kan kì í nírù. Bóbìnrin bá ṣẹ́gun sí, ìka àṣẹjẹ, ìka àṣẹdánù. Tóbìnrin bá kùlùbọ̀, ìka àkújẹ, ìka àkúdánù. Àtàrẹ kì í kéré, kọ́mọ̀ sọ̀rọ̀ lé bàbá rẹ̀. Tó bá ti fi banu.
Ọ̀rọ̀ mi máa ń dàbí òwe òwe mọ̀mọ́ kọ́ o.
Bẹ́ẹ̀ lọ gbólóhùn rẹ̀ ni èló ni mú wá ọ̀rẹ́ mi.
Òun ayá ń báyé lọ.
Èló la fi ń sóògùn kà? Owó kékeré ni.
Sókè yìí ló borí Ọlọ́run ọba mi kúnrin ọ.
Ó ti rí bí kí n fi parí kí n dán wò.
Mọ́ dẹ̀wò lára mi o.
Ènìyàn ò mú Ọlọ́run àmú bàbá Gani.
Torí kò bá yẹ̀ ṣeré rárá o.
Bàbá Gani.
Ẹrù tájà bá rù tì, ìran pẹpẹ kan ò gbọ́dọ̀ tẹ́rí sí. Ó dé òrìṣà. Òòjọ́ báyìí lóró iná múgi, òòjọ́ lóró tọ̀ múlẹ̀. Ọjọ́ àkérèdìbọn bá fẹnu kanlẹ̀, ọjọ́ náà ní kanlẹ̀ pa. Gbogbo ohun tí n bá báwọ̀ Báyọ̀ ọmọ àṣìlẹ́yò sọ lónìí, ó di dandan kó gbọ́ mi ni o. Bẹ́ẹ̀ ni, ó di dandan, torí dandan dandan báyìí òun ń ta ẹ̀dá. Báyọ̀ pẹ̀lẹ́, àìríire ò ní burú láéláé. Sórí ẹ̀yìn tí èmi rẹ jọ sọ, ọ̀rọ̀ owó tá a jọ sọ, bọ́ jẹ́ jíjí, bọ́ jẹ́ yíyá, bọ́ jẹ́ fífà, mo fi ọ wá gbogbo ọ̀nà ní báyìí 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 kó lọ sẹ́ǹdì ẹ̀ sínú àkáǹtì mi, kó ń jìgbì kóró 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 ń gbà nínú àkáǹtì mi. Ẹ̀ẹ́ o ti gbọ́? Ọmọ ní ọmọ ní ọ, o má jẹ ọpẹ́ o, má jẹ ọpẹ́, ọ̀ka ìlà ọ̀ka ìlà ọ̀ka ìlà.
Òyìnbó sọ̀rọ̀ pẹ̀lú òwe, anything you sow you shall reap.
Yorùbá máa ń gbìyànjú o. Dúdú ń ṣe lára bí àìlà, ọmọ kàǹbà ní àkúyà ọ̀tọ̀ ní báyìí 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 báyìí.
Báyé ṣe rí nìyẹn. Ohun tó gbìn ló máa ká o.
Ewé ti dáhùn lára yẹ̀yẹ́. Ní ti gbọ́dọ̀ bọ́ta ní ìsìnkú lu ẹ̀fẹ́ nu sí pé fún yẹn mẹ́rọ̀ yẹn mẹ́rọ̀ yẹn mẹ́rọ̀ yẹn mẹ́rọ̀.
Bàbá Gani bímọ mẹ́ta, ọ̀kan lóbìnrin nínú wọn.
Ìgbà yẹn ní Gani ọ̀lọ́ wọlé, olúwa ọ̀lọ́ fìbínú sọ̀rọ̀ tó dáa sí láì sọ.
Gbémisọ́lá Gbémisọ́lá lẹ́pa lẹ́pa tó jáwó ojú ọjà ló wà.
Hello daddy. Ẹ ra sà.
Gbémisọ́lá máa jẹun lọ.
Mo ní kí n béèrè ni pé ṣé ti rí alert yẹn because mo send owó yẹn. Ẹ tí rí. Oh yeah, network ló máa jẹ́, má worry, ó máa wọlé anytime soon. Definitely ẹ máa rí. Ẹ ra sà. Ìyàwó mi ńkọ́ sà? Okay, ẹ kú tọ́jú, ẹ kú tọ́jú sà. Then daddy, mo ní pé kí n sọ fún yín ni pé kí n rán yín létí pé ẹ má gbàgbé nǹkan tí mo sọ pé màá fẹ́ tó mú ìyàwó mi sọ́dọ̀ láìpẹ́. Ìyẹn ò ń ṣe problem, agbára Ọlọ́run ká, ẹ má worry. Ọ̀rọ̀ owó yẹn kékeré ni. Àṣàjẹmásẹ́là wà. Ọlọ́run nìkan dẹ̀ lọ́ba tó máa ń sọ̀rọ̀ tí ó kì í yẹ. Ṣùgbọ́n àwọn èèyàn kan wà tó jẹ́ pé táànú bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ṣe máa ń rí.
Òun aya ń báyé lọ. Ọ̀tá bá a sókè yìí ló borí Ọlọ́run ọba mi kúnrin ọ.
Yes, ẹ má worry sir, ẹ má worry sir. So èmi náà máa tún máa pè yín padà kí n lè mọ̀ tó owó yẹn bá ti wọlé.
Tẹ́nìyàn ò mú Ọlọ́run àmú bàbá Gani.
Alright sir, any great day sir. Yes sir.
Bàbá Gani.
Ah, Gbémisọ́lá.
Àníbẹ̀yàn mú Ọlọ́run ọba mi rí ọ.
Mi ò lè wait.
Bàbá Gani. Àṣegbé òkú sí òun ẹ̀san ń bẹ, gbogbo abàdàn ṣe ká máa rántí pé ẹ̀san ń bẹ.
Àwọn ló wá bá wọn gbé mi.
House of Commotion nílé wọn, àwọn adẹ́rìn kò sónú. Bàbá Gani bímọ mẹ́ta, ọ̀kan lóbìnrin nínú wọn.
Ah, daddy. Ẹ ra sir. Yes sir.
Báyọ̀ Báyọ̀, mo ń wò náà pé àwọn ọlọ́pàá ń ta mọ̀ pé ẹ̀yin ọ̀sọ́ fẹ́ yẹ kó bọ̀ ń bọ̀.
Ẹ ra sir. Yeah. Ah, daddy, ẹ má bínú. Actually, the last time tí mo bá yín sọ̀rọ̀ lórí fún mo sọ fún yín pé màá wá. But mo lè rán ìyàwó mi pé kò sọ fún yín pé à ń bọ̀ lẹ́nu bóyá òun ni ò sọ. Ẹ má bínú sir.
Ẹ má bínú, kí wọ́n dàbí àfojúdi sà.
Kò sí wàhálà.
Daddy, ẹ permit me láti sáré ṣe little introduction. Ẹ̀gbọ́n mi rèé, Àdìgún lórúkọ wọn.
Yeah.
Mo ti nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ti máa ń sọ̀rọ̀ gbé mi gidigidi gan nílé, mo ti máa ń jọ̀rọ̀ lẹ́nu, then tó máa ṣe ń rí tí máa ṣe ń sọ̀rọ̀ gbé àwọn náà wà ní gbé mi gbé mi ọmọbìnrin tí ó tiẹ̀ múnú Àbúrò mi dùn tí wọ́n máa sọ pé ìfẹ́ ayé mi, iyọ̀ ayé mi, gbogbo àwọn tí ẹ fẹ́ meet ẹ̀. Mo wá ní ó dà. Ẹ kàn ní meet gbé mi nìkan, mo fẹ́ kẹ́ meet bàbá alálùbáríkà tó bí gbé mi. Òun mo ṣe mú ọ wá.
Ẹ rà sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Kẹ́mi alágún sà, kẹ́ pẹ́ fún wa sà.
Ẹ ǹlẹ́.
Èmi ní Àdìgún alápò méjì. Wọ́n lè lẹ bí àlùbáríkà pikin.
Bẹ́ẹ̀, àmín, àmín, àmín.
Àlùbáríkà ní fi lẹ̀. Kò lè ní wà lífọ̀ pikin. Ṣé ẹ jẹ́ wàhálà ìgbà fà hàn?
Ẹ rà sá.
Ẹ ṣé ọtí wá rí ìyàwó ẹ̀?
No, mi ò tí ì rí sá.
Ọ̀dà kò sí wàhálà.
Ẹ rà sá.
Lúkú Lúkú o, Lúkú lẹ́kẹ́. Ẹ dáadáa. Ṣé eré ẹ̀ tí ọ̀ balance ni? Ọ̀yin ọmọ pé àwọn àlejò wà hàn yín tí wọ́n ń béèrè ẹ̀gbọ́n ẹ̀. Ẹ nígbà tí àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n wá ẹ̀gbọ́n ẹ̀ wá hàn yín tó wó wájú wọn tó empty tó ṣe wọ́n lálejò sọ́dà bẹ́ẹ̀.
No, daddy, èmi ò ń ṣàlejò, àwọn ni wọ́n ń ṣàlejò.
Àlejò ni wọ́n lọ́dọ̀ mi. Kì í tiẹ̀ ṣe bọ̀dá ìjàgàbá ńlá kú tẹjọ́ wáyé, àwọn gbọ́dọ̀ mọ nǹkan. Torí gbogbo èbó tí ń bọ́ lẹ́nu wọn bí èèyàn bá fi nǹkan tilẹ̀ èbó ẹnu wọn ò ní dá. Ẹ̀yin ẹ mọ̀ pé mi ṣe ń wọlé bọ̀ ni, ẹ jẹ́ ń lọ paradà, wọ́n wà bá yín lérí ìyókù. Ra ohun tí wọ́n bá fẹ́ fún wọn. Ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ ẹ lè bá mi rí àwọn sinapu oníwù yẹn.
Àwọn kì í ta sinam láti sà.
Ẹ̀gbọ́n, ẹ má ṣe ìyẹn, ẹ má ṣe ìyẹn.
Ẹ mo mọ̀ ẹ ok, mi ò mọ sinapu báyìí whisky bí kọ́.
No, P Square àti Davido náà tà sà.
Ó ti dá ẹ wo ẹni ọtí, I don't know name ẹni ọtí I can
Wọ́n ẹ̀gbọ́n, I go right now. Lukman, any good soft drink, ṣábà ara wa.
Sà. Ok, Davido Wizkid àbí?
No, soft drink, yes, soft drink.
Soft drink, ok.
Ṣé o mọ̀ pé sábà yìí ṣe ń bí ní ó ṣe máa wà Georgia wa níjọ́ introduction? Yes.
But kí ló ṣe yín náà? Mo bá yín sọ̀rọ̀ bí lẹ́gbàá tàbúrò kó tá bá débi tá à ń lọ yìí o, gbogbo gbẹgbẹ yìí má ṣe bàlàbàlà, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ ṣètò ẹ wá sọ òyìnbó ṣiṣẹ́ òyìnbó mo ní kí wá sọ yín báyìí.
Irọ́, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé wà professor of brother. Yes, I'm a professor. I can speak out. Make it hearing.
Tó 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 gbogbo ohun tí mo bá sọ lónìí ó dàṣẹ. Eléyìí tí mo bá wí lónìí ó dègún. Adébáyọ̀ ọmọ àsìníyò, Adébáyọ̀ ọmọ àsìníyò, gbogbo ohun tí ń wù ọ́ pátápátá lára Gbémisọ́lá kó máa rùn sí ọ bí ìgbẹ́, kó máa rùn sí ọ bí imí. Gbogbo ohun tó rí lára Gbémisọ́lá ọ̀pàpà paradà ó di nǹkan míì lójú rẹ̀. Bọ́ ọ bá rí ẹ̀dọ́ lóde ara yín, bọ́ ọ bá rí ẹ̀dọ̀ta ara yín, kẹ́ ẹ má fẹ́ rí ní ara yín látẹ̀mọ́. Bẹ́ẹ̀ ni òòyà ni mo fi dà ní ẹ̀yin méjèèjì wo kí nǹkan kẹ́kọ̀ọ́ má pa yín pọ̀ mọ́. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, torí kọ́ṣẹ́kọ́ṣẹ́ báyìí òun ni tìlà kọ́ṣẹ́. Ètò ò ní balẹ̀ kó tún padà ẹnu mọ́. Odò òdì.
Ilé tá a fi tọ́mọ èrì ní wo. Ohun ayé máa kú báyé lọ́mọ ẹni. Bàbá Gani. Ohun tẹ́ ń fààyè kò máa lé o.
Èmi àbẹ̀wò gbogbo àwọn nǹkan ọbẹ̀ ẹ̀yìn ẹ̀ lè dúró èmi ìkà akẹ́yìnjẹ
Bàbá Gani o. House of
Jàgàbá là.
wọn àwọn adẹ́rìn kò sónú.
ńlá kú ni o, ńlá kú ni.
Àwọn àlejò yín kọ́.
Bàbá Gani bímọ mẹ́ta.
Àwọn àlejò. Èmi báwọn ní ní wo mú mi. Ọgọ̀ o.
Ẹ sọ pé wàá mú wọ́n mi yí mi dẹ́ ṣẹ́ẹ̀kì ẹ̀.
Wo ọgọ̀ gan o. Ńgbà wo lo tó fẹ́ gbọ́n gan náà?
Ẹ sọ pé wàá wò mo yín wá wò náà Jàgàbá là kú jẹ.
Ẹ̀wọ̀n gẹ́ ńlá kú ní dọ̀bá sọ̀rà. Ṣé o mọ̀ wípé ńgbà tó wọná lé nìsín, ṣé orí wọn lérí ìjọ òkókó tó máa béèrè ẹ̀yìn foolish question lọ́wọ́ mi? Ṣé wọ́n jẹ́ mosquito ni àbí wọ́n jẹ́ èsì? Wo wọ́n ti lọ ọgbọ́ ẹ̀yìn lọ dá èyí tọra lọ dá padà kó bá mi kó owó mi.
Ìgbọ́n máa ṣe ṣíṣe lára owó yẹn ò torí ó ti dá padà.
Ọyọ̀ ṣe yìn lára owó.
Ó ti gbóná.
Nígbà náà nǹkan. Lọ́dá kí ní padà kọ́ wọ́n di ọ̀nà. Lọ́dá kí ní padà orí dàgìrì dàgìrì dọ̀rọ̀dọ̀rọ̀ bọ̀dá ọ̀dẹ̀ orí nǹkan náà ọ̀dà bí kíní tí wọ́n fi ń nọlẹ̀. Ọlọ́run lọ́mọ bíi tí ìyá ẹ̀ ti gbé wá.
Fámìlì kan bẹ́ẹ̀. Bàbá Gani àgbà ló lórí ẹbí wọn. House of Commotion nílé wọn. Àwọn adẹ́rìn kò sónú. Bàbá Gani bímọ mẹ́ta, ọ̀kan lóbìnrin nínú wọn.
Báyọ̀.
Gbémisọ́lá Gbémisọ́lá.
Ṣé
Lẹ́pa lẹ́pa tó jáwó.
ẹ sì.
Báyọ̀.
Ojú ọjà ló wà.
Àkọlẹ̀ lẹ́ṣẹ̀ mí léṣe.
Sorry, excuse me. Kí ló ṣẹlẹ̀? Why are you banging my car?
Ọmọ mímọ́ ni.
Mo ò mọ̀ ẹ́ mọ́. Sorry, who are you? Ta ni ẹ́?
Èmi ni Gbémisọ́lá girlfriend èmi.
Are you mad or something?
Lọ́nà o ò mọ̀ rí rárá.
O mo fẹ́ mọ eléyìí.
Ẹ
O máa sọ̀rọ̀ ní ìwọ èmi ìwọ girlfriend mi, èmi sì wọ.
Mo sọ̀rọ̀ pé bí àkọ́kọ́ ṣe mọ́tò ni wèrè ṣe ń gbá mọ́tò rẹ̀ ń gbá mọ́tò mi, o tún wá sọ trash lẹ́nu.
Baby, a sọ̀rọ̀ níjẹta, mo dẹ̀ sọ fún ẹ, mo ní mo fẹ́ lọ ṣerun tó wà lórí mi. Ó fún mi lówó náà pé kí lọ ṣerun yìí.
Àǹtí, ẹ jọ ṣé ẹ mọ àbúrò mi rí?
Ó ti yé mi po ya wèrè.
Ẹ dẹ̀ wá ń gbá mọ́tò.
Uncle.
Ẹ jọ, kí ló fún yín ní courage, current and press mọ́tò?
Mo tẹ̀ rò pé tẹ̀ ló mọ̀ rí ni lóye ló ṣe ń gbá mọ́tò.
Mo mọ̀ yín, mo mọ̀ yín.
Eh? Ah.
Ṣe bẹ́ẹ̀ yìí lẹ gbọ́ boyfriend mi?
See my life outside now. I no understand. I don't want black hat now. Kò yé mi mọ́.
Èmi gan wà blacking.
No na uncle, ẹ̀yin ni ẹ̀gbọ́n ẹ̀ náà, mo mọ̀ yín dáadáa.
O tún mọ̀ èmi náà.
Ṣé mo rí ni ẹ̀gbọ́n mi, ṣé mo rí ni?
I don finish. I don finish for outside.
Baby, má ṣe
Yes.
Tí wàá súnmọ́ mi, tí bá gbá etí ẹ̀, ṣó ya wèrè ni?
báyìí fún mi. Ah, baby.
When o sọ pé o mọ rí.
Mo fẹ́ mọ̀ rí, èmi náà fẹ́ nǹkan ṣe mọ́tò lóye ń gbá mọ́tò, mo fẹ́ mọ ilé rí irú ilé.
So àǹtí, ẹ̀ ń ṣe èrè o. Ẹ sọ ẹ mọ rí. Lẹ́yìn pẹ̀lú kò ẹ gbà pé ẹ wà mẹ́gbẹ̀tọ̀ fi dábẹ́ fún. Ẹ wà mẹ́gbẹ̀tọ̀ fún aláfa. Tó bá sọ súná. Mo rò pé ẹ ṣe èrè. Ẹ má ṣe rárá dáadáa o. Yes. Tó bá ṣe kéde.
Tó bá bí ẹ̀dá mo wọ mọ́tò sí kó tẹ̀lé mi, kó tún gbá mọ́tò mi, I will get you arrested.
Wo sẹ́ẹ̀lì obìnrin ti wà. Sẹ́ẹ̀lì obìnrin ti wà. If you are behave abnormal, you can arrest you and unlock you on cell.
Ẹ wọlé, ẹ sílẹ̀, ẹ sílẹ̀.
Hey, don't talk again. Unlock motor.
Má di èmi, I
Let's go.
Ilé tá a fi tọ́mọ èrè ní owó.
will get you arrested. Má di èmi, má gbá mọ́tò.
Start. Let's go.
Ohun ayé máa kú báyé lọ́mọ ẹni.
Let's go there.
Bàbá Gani. Ohun tẹ́ ń fààyè kò máa lé o. Bàbá Gani o. House of Commotion nílé wọn àwọn adẹ́rìn kò sùn.
Àlójú ẹ̀ yìí ọ̀fà ni mọ́ra. Kí ni ń tó ṣẹlẹ̀ gángan mo fẹ́ ọ sọ?
Ẹ wo, ayé mi ti ń bàjẹ́ lọ báyìí o.
Ń bọ̀.
Kò sí ẹ ṣe pé ayé mi ti ń bàjẹ́, ó ti bàjẹ́ o. Ẹ ṣé mo gẹ̀, mo sọ fún yín pé mo fẹ́ lọ ṣerun, tí mo dẹ̀ ṣe bọ́ọ̀tà níwájú salon tí mo ti lọ ṣerun, tí mo ṣe rí Báyọ̀ òun àtẹ̀gbọ́n ènìyàn, mo dẹ̀ ń pe Báyọ̀ pé àbáyọ̀ èmi ò, ìyàwó ẹ̀ o, èmi rèé o. Báyọ̀ lòun ò mọ̀ mí rí.
Ṣé torí ẹ̀ ni?
Ṣé kò wà tó ń torí mi?
Kò tó torí. Èmi ti ẹ̀rọ pé ọ̀rọ̀ kan tó ṣe bàbàrà ń lọ fẹ́ sọ. Lọ́rọ̀ Báyọ̀ tó jẹ́ pé ó yẹ kó gbàlù báyìí pé kó máa jó nígbà tó ti lóhùn ọ̀dà ọmọ mọ́ pé òun ọmọ rí ni.
Kí ló dé?
Ọ̀kàrẹ̀ láyé. Sórí n ò sọ kí ní ìfún ẹ lọ́jọ́ àkọ́kọ́ tó kọ́kọ́ mú Báyọ̀ wá. Nígbà tí mo ti bẹ̀rẹ̀ interrogation pẹ̀lú ẹ̀ ni mo ti mọ̀ wípé ọmọkùnrin nìkan mọ́. Báyọ̀ tó ń wo ni àwọn tí máa gbé ní sówó tí wọ́n máa kèèyàn sògùn owó ni. Bẹ́ẹ̀ wọ́n wá ti lọ, wọ́n ti pa, wọ́n ti kún, wọ́n ti wá mọ́jú òní pé ọjọ́ òní o, òun làwọn ó gbé ọ lọ abatí ọ̀lọ́dọ̀ àwọn tí pààyàn tí wọ́n pa ọ́ tí wọ́n fi ọ́ sògùn owó.
Yé!
Bẹ́ẹ̀ sọ wá rẹ̀ tó mú wá ní kìí ṣe ẹ̀gbọ́n rẹ̀ gangan nǹkan bóbó ara rẹ̀ ni o. Ó rí i pé àwọn alápatà tí máa bá wọn pààyàn sògùn owó tó owó òrójú òrí pọ́jà alápatà. Ṣé kọjá alápatà?
Ọjọ́.
Èyí ni mo fi ní ọyẹ ọgbàlù kọ́ máa gbájú nítorí pé Ọlọ́run kú ọyọ lọ́wọ́ kú òjijì. Bẹ́ẹ̀ mo sọ fún un.
Ẹlẹ́dàá bàbá mi, mo dúpẹ́ o. Ẹlẹ́dàá bàbá mi, mo dúpẹ́ o.
Ní kú ò lè pa yín lójú mi. Bẹ́ẹ̀ ni.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ẹ mọ̀ pé kò dáa, gbogbo àwọn tí mo ti wá sọ fún pé mo fẹ́ ṣe introduction.
Tó ń bá lẹ́gùn bàbá mi òjó dáadáa, ẹ̀bẹ́ ìlẹ̀ lu bàtà dáadáa. Sọ fún wọn pé gún bàbá rẹ òjó mọ̀. Tẹ̀fínì wọn mú yẹn sí. Àbí? Gèmísọ́lá gèmísọ́lá ẹlọ́mọge àyà yìí pọ̀. Àyà yìí kọ̀kọ̀ sáyà ń bẹ̀ má jẹ wọ́n tán. Gbẹ̀ngbẹ̀m gbẹ̀ngbẹ̀m gbẹ̀ngbẹ̀m.
Kí ni mo ṣe fún mi náà? Daddy, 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 mo gbọ́, mo gbọ́.
Dákẹ́jọ́. Ẹ ó ti tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Ṣé ẹ rí mi ní ẹjọ́ púpọ̀ láti wá bá èrò mi báyìí? Àjùlọ tí mo fi jù yín lọ àti ìwọ àtàwọn ẹ̀gbọ́n àti bàbá ẹ̀ mo wá fi hàn yín bí báyìí lẹ́nu. Bàbá yẹ kí n bí yín question kan náà. Irú bàbá ò lẹ́yìn jẹ́ náà. Irú òbí wo wọn lẹ jẹ́ tí ẹ̀yin àti ọmọ yín tẹ wá gbìmọ̀ tẹ wá ń gbá èmi? Ẹ ní sùúrù náà, ṣe bí wọ́n ní pé ìyá ọkọ bọ́bí ta ni wọ́n wà ní. Ṣé bàbá ìyàwó mélòó tutù di wà ní? Ọ̀rọ̀ yóò yé mi ní o. Ẹ gbìmọ̀ ẹ̀ ń gbá èmi, ẹ sọ mi di client. Èmi di client lọ́dọ̀ tí yín, ẹ wá ń fi owó tèmi, ẹ fi ń kọ́lé, ẹ fi ń ga ní street, ẹ fi owó tèmi, ẹ fi ń ra mọ́tò, ẹ fi owó tèmi, ẹ fi ń kó dúkìá jọ. Mo wá wá síbí ìbàdàn kìnìún àná, mo wá sọ fún yín pé mo fẹ́ gba nǹkan mi. Ọmọ yín yẹn náà, ọmọ yín ìwèrè yẹn náà sọ pé òun máa nà èmi, pé ẹ bá ti fóun láyè kóun fi nà mí. Òun ọmọ yẹn wá dàbá yẹn sí, kò bá ti wá nà mí báyìí. Àjùlọ lèmi wá fi hàn ìwọ àti ọmọ ẹ olè tẹjọ́ ń gbá mi, àjùlọ lèmi wá fi hàn yín báyìí.
Jíbọ́lá, Jíbọ́lá, wo ẹsẹ̀ tí ń dàn kòkò òun ní mébi pa o.
Bí ọba síbẹ̀, èmi lẹ wá dì ní pàpàǹkókó láì ṣe pé mo jọ aníní. Tẹ́tún gbọ́mọ̀ mi náà tẹ́ ń gbé níbi ẹni tẹ́ fẹ́ lọ gbé pa. Kí ló fẹ́ gẹ́gẹ́, kí ló fẹ́ gbà lọ́wọ́ mi gẹ́gẹ́?
Tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ, tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ ló fẹ́ mọ̀. Gbogbo nǹkan mi tẹ́ ẹ ti gbà, tí wà tọmọ ẹ ti gbà, tẹ́ fi ń ṣọlá, tẹ́ fi kọ́lé wèrè tẹ́ kọ́ yìí, tẹ́ fi ra mọ́tò kiri ládùúgbò, òun mo fẹ́ gbà.
Ó lẹ́ nígbà àbí wọ́n ń jọ
ẹni sọ́jà àgbà ìdílé
ó gbégún lójú.
Jíbọ́lá, má ṣe.
Ó gbé láyà.
Ọmọ tó máa ṣe, ọmọ tó máa ṣe fún mi, ọmọ tó máa ṣe àtàtọ̀ lẹ́yìn àtàtọ̀ wà lẹ́yìn jáde má tà sí jáde.
Ó yá, dúró.
Ní sùúrù.
Dúró, jẹ́ sọ̀rọ̀. Ó yá, jọ, má bínú torí Ọlọ́run. Má bá dé gbogbo lẹ́bù yìí. Ó dáa, jọ, kí ló fẹ́? Gbogbo nǹkan tó bá fẹ́ ní bíbá yìí sísìn máa ṣe fún ẹ.
Oṣù ọ̀, oṣù ọ̀, gbogbo àti bá fẹ́ máa ṣe fún mi. Aláyé má dà yẹn fún mi. Má dà yẹn, má dà yẹn.
Kí ni kí n fi ṣe báyìí?
Bọ́yọ̀ fẹ́ kọ́ máa dáko.
Oko kọ́, àlùbọ́sà ni. Àrà tó mú dání yẹn ṣáà bẹ́ẹ̀ lórí. Ṣá bàbá ẹ lórí.
Ilé ṣẹ́ dádì.
Ó ní pé tí bá fẹ́, ó máa ṣe fún mi. Nǹkan tí mo bá fẹ́ ló máa ṣe fún mi. Àdáyẹ ṣáà bẹ́ẹ̀ lórí. Orí kìí tí mo mú dání oríṣi òwe yẹn yọ. Tí bá fọmọ ẹ lárújẹ, tí bá fọmọ ẹ lárújẹ, àwọn kò mi béèrè wá. Mo ní kó bá bàbá ẹ lórí.
Mi lè ṣe.
Bá bàbá ẹ lórí. Tí bá wá wọ́n ní wá wá yẹ.
Jíbọ́lá, àdá ìgbé mi sàn, wọ́n máa ń fi nẹ́sí òrùlé sùn bọ̀. Lẹ́yìn ìyá mi ọ̀sẹ̀ ìmọ̀bíà, ẹ má jẹ́ ń tẹ́ o. Ẹ̀yin lẹ kọ́ mi lóògùn tẹ̀tẹ̀ mi ń fà. Ẹ gbọ́dọ̀ jẹ́ ń tẹ́ o, torí ojú ò gbọ́dọ̀ táwo lójú àwọn ọ̀gbẹ̀rì. Èmi ìka, èmi ìka, Àjíbọ́lá ò màmú mi.
Mo wá sí ìbàdá ilé ni wàá bá yín jà ni o. Mo wá bá yín jà gidi ni. Ẹ̀yin àti ọmọ yẹn ò lè tẹ́ pè lọ́mọ yín. Ẹjọ́ ń gbá mi, ẹjọ́ ń pùwò pùpọ̀, ẹ̀ ń gbá mi, ẹ ṣe 419. Ẹ gba gbogbo nǹkan mi títí títí títí, ẹ wá jọ ń tọ́ mi, ẹ̀ ń tọ́ mi, òun náà ń tọ́ mi, ẹ̀yin ń tọ́ mi, òun náà ń tọ́ mi, ẹ̀ ń gbá mi síra yín bí bọ́ọ̀, ẹ̀ ń gbá mi síra yín bí bọ́ọ̀. Ṣé ẹni mo wá ní ìsẹ̀mẹ́? Ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ bàbá o. Inú yín bí mi sáré ọ̀pá àtàgbọ́ta tí bá fún yín canvas, tí bá fún yín nígbà pẹ̀lú ọ̀pá mọ́rin ìdàgbé sáwọ́ yẹn, inú bí mi o. Ẹ bẹ́ẹ̀ ṣe wà yìí, gbogbo nǹkan mi tẹ́ ti gbà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ ra bá mi kó, ẹ wọlé àtẹ̀yìn ọmọ, ẹ bá mi kó nǹkan mi jáde. Mi ò fẹ́ wàhálà, mi fẹ́ bá yín pariwo, ẹ ra bá mi kó jáde, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ó yé mi, Jíbọ́lá, ó yé mi. Torí ìgbà míì béèyàn bá gbérun Ṣàngó sórí, ó yẹ kẹ́gùn ògùn ń dẹlẹ́gùn ṣàpọ̀nà bọ̀ díẹ̀díẹ̀ ni. Àmọ́ tí èmi lọ ń sọ̀rọ̀ sí kàṣàkàṣà báyìí, tí èmi lọ ń sọ̀rọ̀ sí kàṣàkàṣà tó mọ ẹni tó dúró tì.
Ta ni yín?
Èmi.
Ta lẹ́yìn?
Èmi lẹ́gọ́rí ilé baba Gani àgbà. Wo Gani ọ̀dà kò sí wàhálà. Ẹ yẹ wa àwọn má bàbá o, má bàbá, má bàbá, má bàbá rárá rárá.
Àbúrò ilé, ta ni bébí ẹ? Ta ni bébí ẹ lẹ́nu pẹ́ẹ́pẹ́lẹ́? Ta ni bébí ẹ? Wọ́n ń pe bébí lẹ́nu mi. Ìwọ ti bàbá ò lè ìgbà táyà ń gbowó mi, ẹ tiẹ̀ ní sùúrù lọ. Ẹ rí mi mú gan o. Ìgbà tí wọ́n ti bàbá ẹ̀ tẹ̀jọ́ ń gbìmọ̀ tẹ́ ń gbowó mi, kí ló tí wọ́n ń wò mí? Ẹ jọ ń gbowó mi, ẹ ń gbẹ́rìtì mi. Bàbá ẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bàbá ológun kà, ológun kà, ṣebí èmi ti ń pọ̀fọ̀ fún mi ni mo gbóhùn sórí, ẹ̀ ń pọ̀fọ̀ fún mi, ogun yóò lè mé mi, ogun yóò lè mé mi torí pé ọwọ́ tọ̀gẹ̀dẹ̀ bá gbé, kí ló máa fi ṣe? Á fi nà rẹ̀ ni. Nǹkan tí ò yẹ yín ni pé èmi mú ìwà, mo ti gòkè odò, káfárá yín tó já, mo ti gòkè odò.
Bẹ́ẹ̀ni sọ́jọ́. Ẹ wò dáadé, ẹ̀yin náà ń fún ọmọ yìí chance o, ẹ̀yin náà ń fún chance o. Sọ́ni gbogbo ètò ọlọ́run jábọ́ tó ń ṣe bẹ́ẹ̀ ni tó kọ́rọ̀ sí lẹ́nu yìí. Kò sí ìwọ tó lè ṣe fẹ́ mi o. Màá ba ojú ẹ jẹ́ sísìn ni. Wà ọgbọ́n lèmi àwọn olóbèrè béèrè náà.
Gani, Gani, má bàbá o, má bàbá àwọn ebó lóògùn bàǹkẹ́. Òun jẹ́ ọ̀gbọ́n tí ó ní òun ti gòkè odò ní ìsìnkú, ọwọ́ tọ̀gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ní pé òun lọ́bọ̀jú rẹ̀ jẹ́ sọ́jà kó fọwọ́ náírà ẹ̀ pa.
Bàbá, ẹ má sọ fún mi kó ẹni kó bójú mi jẹ́, ẹni kó bójú mi jẹ́, ṣe bójú ojú tèmi ti dóúnjẹ tó fẹ́ bàjẹ́, ẹ kó bàjẹ́, èmi ò lọ́rọ̀ bá yín sọ. Ẹni ìwọ tó ṣe lẹ́nu tó ń lẹ́nu, ìwọ tó lẹ́nu, mo mi ìbọn tí mo máa ṣe fún wọn. Bàbá, yẹ kí n sọ̀rọ̀ fún yín nígbà tí mò ń lọ yìí, padà bọ̀ Abidjan mi, kí ló máa ṣe? Ó ń padà bọ̀. Tí n bá wá sí ìbàyìí, sójà tí mo máa kó wá sí ìbàyìí, hey, kí lẹ ní ìbàyìí náà? Ṣé mọ́tò wèrè tẹ ní ìbàyìí ló ń jọ yín lójú, àbí lẹ́tọ̀ wèrè tẹ kọ́ yìí? Dúkìá ọkọ̀ mo tẹ̀sẹ̀ gbá tí mo fẹ́ fi replace nǹkan mo tẹ̀ gbà lọ́wọ́ mi gan báyìí. Tí màá tẹ̀ rí nǹkan máa ní kọjá ibẹ̀ rú. Ṣé wọ́n rí ìwọ wọ́n lè pa, ìwọ wọ́n lè pa àbó tí ìyá wèrè mi lọ sọ pé èmi bàbá mi lọ́wọ́ bá yín sọ. Ẹ jẹ́ kí sójà, mò ń bọ̀, mò ń lọ, mò ń bọ̀. Tí bá dé, tí bá dé, tí bá dé.
Ó lè ṣe nǹkan, ó lè ṣe nǹkan kan.
Tó bá dé bíbẹ̀ yẹn, ẹ̀yin olè burúkú.
Ó lè ṣe nǹkan kan.
Ọ̀pá ló máa pa ogun yín, ẹ̀yin olè òṣì yìí.
Má jà, ẹni àná lára ń tà òfìlẹ̀.
Ìgbà tó dẹ̀ sọ pé mo máa lọ kó sójà wa.
Iná ń bì Ṣàngó Olúkòso ni.
Ó mà lè ṣe.
Ẹ̀yin ẹ̀yẹ jẹ́ kókó sójà wa, ńgbọ́ bá sì kó sójà wa, wọ́n kẹ́ mi lápá, wọ́n kẹ́ wọn lẹ́sẹ̀, ọwọ́ àdì wọ́n ti kẹ́ mi lápá, wọ́n ti kẹ́ mi lẹ́sẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Ah, dádì, ẹ má yẹ kókó sójà wa, èmi lọkùnrin láàrin yín.
Ẹ dákun, kí lèmi gà ní.
Arúgbó lẹ́yìn wọn ní kọ́ fọ́kàn yín.
Arúgbó obìnrin.
Èmi náà máa tẹ̀ kọ́kọ́ náà jù.
Òun kò sí wàhálà. Ẹ jẹ́ òde o. Yẹ́rí bó ti di ohun sẹ́rí bíi Ṣàngó ni èèyàn kẹ́ ti ń kì í láyà. Wọ́n ti ń gbẹ́rẹ́. Kódà àáké ni wọ́n fi ń ti gbẹ́rẹ́ lórí ọmọ nìyẹn.
Dádì, ẹ wà ní ìṣe kankan.
Ṣé fún sójà àti fún òun?
Bàbá Gani bímọ mẹ́ta,
Báwo?
Ṣé kèmi máa lọ àbí kí ni?
Ìwọ náà torí nǹkan tó dálẹ̀.
Èwo ni sórí kò tó dálé?
Ìwọ náà ló lọ lọ́jọ́ ṣe kẹ́ni sọ́njọ́ lọ móyún wà tó wà ń sọ.
Ẹ máa rí ẹ jẹ́ kó débi ẹ̀yin ní sójà máa.
Ojú ọjà ló wà.
Ẹ gbà mí. Ṣé kìí ṣe pé mo fẹ́ fi iná sówó èrè lóṣù báyìí? Àfàìmọ̀ ọ̀kàlà tí mo lá má ṣe mọ́ lára lórí ọ̀rọ̀ Jíbọ́lá. Jíbọ́lá ńlá kú ni. Bẹ́ẹ̀ ni, torí bọ́mọdé bá gbọ́ngbọ́n kúkú, ìyá rẹ̀ ní ọgbọ̀n ọgbọ̀n sùn nípa dò. Bẹ́ẹ̀ mo sọ. Jíbọ́lá o, Jíbọ́lá o, Jíbọ́lá ọmọ Àyìnkẹ́ o, ibikíbi tó o bá wà báyìí, gbogbo ohun tí ń bá bọ̀ sọ báyìí kó ṣiṣẹ́ mọ́ ọ lára ni. Bẹ́ẹ̀ ni, àmórílégbó báyìí ní í ṣe ti sókòdèrò. Ọ̀yá kò gbàgbó lọ bẹ́ẹ̀. Àmórílégbó báyìí bẹ́ẹ̀ ni, gbogbo ibikíbi tó o bá wà báyìí, wọ́n yà lé o, má mú nǹkan kan o, ọ̀rọ̀ a máa lọ bẹ́ẹ̀ kọ́ lọ tọ̀ sómi lága kí wọ́n wá ọtí. Bọ́bájọ́ ní rí tọ́mìlà náà lọ́wọ́, wọ́n rọra páàkì ẹgbẹ́ kan bẹ̀ kọ̀ọ̀kan odò tá lọ kẹ́nìkan gan máa rí ọ. Bọ́bájọ́ ní tọ́mìlà náà lọ́wọ́, wọ́n rọra kí odò kẹ́nìkan kan máa rí ọ bẹ̀ débi tí wọ́n yọ ó ti ṣe bẹ́ẹ̀.
Ọ̀ká bá sókè yìí ló borí Ọlọ́run ọba mi kúnrin ọ. Kẹ́nìyàn ò mú Ọlọ́run àmú bàbá Gani.
Èmi nǹka.
Bàbá Gani. Àníbẹ̀yàn mú Ọlọ́run ọba mi rí ọ.
Ó lè wèrè jàmbá yìí.
Bàbá Gani. Àṣegbé òkú sí ohun ẹ̀san ń bẹ, gbogbo abádẹ́ ń ṣe ká máa rántí pé ẹ̀san ń bẹ.
Lukman, Demi, ẹ wo, mo fẹ́ ká plan dáadáa. Mo fẹ́ kí a strategize kí operation tá a bá máa lọ next kó lè wà very very successful. Mi ò dẹ̀ fẹ́ kí anything, I mean anything, kó hinder wa rárá. Torí ẹ̀ ni mo ṣe pé meeting ni.
Òótọ́ ló sọ rẹ̀, but sórí bọ̀bọ̀ yìí, a ní láti sit ẹ̀ down. Ká jẹ́ kó mọ̀ nǹkan tá a fẹ́ lọ ṣe yìí, ká jẹ́ kó mọ̀ pa ẹ̀ dáadáa. Kó má lọ dàbí fuck up tó lọ ṣẹlẹ̀ the last time tó yí tí bọ̀bọ̀ yìí kọ́ lọ bàṣẹ jẹ́ fún wa. A ní láti sit ẹ̀ down, ká orientate ẹ̀ dáadáa. Bó ṣe ń operate kọ́ ló ṣe ń operate yẹn o.
Dúró dúró, ta ló mọ òtí? Láyé láyé ẹ má pè mí lọ́mọ òtí mọ́. Kí ni ìwúlò tiẹ̀ nínú tíìmù?
Gbẹnu sọ̀njọ́, àgbà ẹni mo jẹ́, àgbà wo ni mo jẹ́ sí ẹ tí bá bá ẹ sọ̀rọ̀ máa calm down ni.
Agbátá ni. Aláyé páàkó ẹ̀jà ìgbọ́n tó ń sọ.
Ẹni sùúrù, ẹni sùúrù jáde, ẹni sùúrù.
Ọ̀rọ̀ ìwò ló sọ.
Kí ló ṣe yín méjèèjì náà? Ṣáfẹ́ máa gbọ̀rọ̀ ẹbí ìgbà téèyàn gbàgbà ọtí ni. Kí ló ṣe yín náà? Mo ń sọ nǹkan fún yín, ẹ̀dẹ̀ argue. Ṣé ẹ̀kẹ́ máa argue ni?
Ọ̀gá, ẹ wo eléyà ní láti sit ẹ̀ down ká bá sọ̀rọ̀. Gbogbo rubbish tó ń ṣe yìí, eléyìí ò mọ bó ṣe ń operate o.
Ẹ̀yin guys, kí ló ṣẹlẹ̀? Wà má kó máa fẹ́ kó sómi bẹ́ẹ̀ fẹ́ kó mi sọ̀tà kó má di pé ó máa lọ dá wàhálà rẹ̀ tàbí.
Níbo?
Bí odò tó wà lẹ́yìn odò wa mẹ́rin nígbà wá sọ fún yín kí wàá lọ ṣẹlẹ̀ wádìí pé bóyá wà ní ìkọ̀kan ṣẹlẹ̀.
Ẹ tẹ ẹni sùúrù, ẹni sùúrù, tó bá jẹ̀bẹ̀ kó sódò, problem ti ẹ̀ nìyẹn. Káàkiri kọ́kọ́ gbà ta lẹ̀.
Ọ̀gá, ẹ jẹ́ ká.
Ah, ọ̀gá mi, ó máa fà.
Kí ni kò ṣe mí kàyéfì o?
Kí ni ìyẹn?
Jíbọ́lá ti kó sómi o.
Jíbọ́lá o, Jíbọ́lá tèmi ṣì rí lẹ́yìn. Jíbọ́lá tó wá síbí báyìí tó bẹ̀rẹ̀ sí ní parọ́ lé bàbá mi lórí díẹ̀ ló kúkú náà bàbá mi gan. Ṣé bí kan tèmi ṣe sá kó lé nìyẹn tó sọ pé òun máa lọ kó sójà wa.
Jíbọ́lá ti pa rẹ̀ ńgbà yẹn.
Mo jẹ́rìí bàbá ń gà ní àgbà ó ti ránṣẹ́ tí ò fẹ́ jẹ́.
Ìtumọ̀ bàbá ń gà ní àgbà ìwọ tún nìyẹn.
Àbí ló máa ń ṣe ẹ́ lúpọ̀ tó máa ń ṣe bí òtè, ṣó o mọ bàbá ẹ ni, ṣó ẹ̀ṣẹ̀ mọ́ lẹ́ni ni.
So kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Ẹ̀yìn ti lọ ní àkóso gbọ́n kò sọ tẹ̀ mọ́ kó máa lọ sọ́run, ó ti bá tiẹ̀ lọ nìyẹn.
Afa, kí ló ṣẹlẹ̀?
Tí wèrè tí mo sáré ń bọ̀ yìí, ó kàn jẹ́ kí gbogbo nǹkan kúrò lọ́kàn mi ni.
Ṣó yẹ ká gbẹ bẹ́ẹ̀ lọ ní jáàmù gbòòrò ò fọ́ ni.
Ẹ ṣé.
Ẹ kú ìjókòó. Ẹ dẹ̀ gbàgbé àbúrò yín tí mo ní kẹ́ bá mi ṣiṣẹ́ yẹn. Kémi àti wọn lè jọ wà bẹ́ẹ̀ àti brọ́dà mi náà ṣe wà. So mi kàn ní dá máa wà níbí.
Ṣé ẹ̀yin náà tún fẹ́ máa fábùrò mi ní báyìí?
Mo like ẹ o.
Mò ń fẹ́ gbọ́n yín, ẹ̀yin náà tún fẹ́ fábùrò. Ṣé gbogbo fámìlì wa lẹ fẹ́ fẹ́ ni?
Inú mi máa kàn yín.
Ó dà ká kúkú jọ máa kó bọ̀ ń bí òkú gbogbo àjọ máa gbé pọ̀. Mo ti gbọ́ yín, màá bá yín sọ.
Wá sórí ẹ yìí ni, èwo ni gbogbo wèrè kò kọ̀ bá mi ẹ̀ńtátẹ́nì ọkọ̀ bẹ̀rẹ̀ sí mi bá rojọ́ àkí ló máa ń ṣiṣẹ́ gan.
Ó dẹ̀ ní sùúrù, wọ́n ń ṣeré ni.
Àkó máa bẹ́ mi ṣeré wèrè jàre, àkó máa bẹ́ mi ṣe gbà eré kó wájú mi jọ.
Ẹ má wọrí, ṣe ti gbọ́.
A ti mọ̀ yín tẹ́lẹ̀.
Báwo?
Ni mo máa ń sọ fẹ́ kó máa ní sùúrù. Tí gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn tó bá lọ di wàhálà láàárín wọn àti àbúrò ẹ̀ sìn, ta ló fẹ́ láyìn?
Eléyà náà mi màá nu ayé ẹ̀ bàjẹ́, màá tiẹ̀ kọ́kọ́ gbé pé mi ò mọ̀ rí, màá gbé kúrò mẹ́mí tiẹ̀ níṣẹ́ bẹ́ẹ̀ pé mo mọ̀ rí tí màá fi nà ọ́ ṣẹlẹ̀ṣẹ̀.
Jọ, ta ló fẹ́ làjà yín tẹ́ bá jà?
O ní ìdàtí làjá, màá lù fúnra mi tí màá lù tó máa tẹ́ mi lọ́rùn ni.
Ó ń ṣeré ni. Gbogbo nǹkan náà kọ́ ló máa fi ṣe kólekóle.
Tí màá sọ pé kó ṣe nǹkan kó ṣe ni, ìwọ ni ó kàn bẹ́ẹ̀ sí níbẹ̀ rojọ́ wèrè.
Ó lóun fẹ́ fàbúrò mi nìkan tó ń bá mi sọ̀rọ̀ ni.
Ogun fẹ́ fàbúrò ẹ̀ ló ń bẹ̀ sọ.
Gbogbo fámìlì yìí kẹjọ máa nẹ́ fámìlì ti tèmi.
Ẹ̀yẹn ló dáa, káníkà pọ̀ yìí ẹnu wa ń yẹ ni, àká máa ná eyín pọ̀ náà ló make sense.
Dádì ńkọ́?
Bàbá Gani ló béèrè yẹn. Ẹ ó béèrè akọni òfin dà lálẹ́ gàràgà. Bàbá Gani wọ́n á ti mú gbòòrò. Kí ló ń sọ yìí? Ó mọ̀ pé mi ò dàgbà, mi ò jẹran mọ́, owó ni ò sí lọ́wọ́ onítọ̀hún.
Bẹ́ẹ̀ni.
Bàbá Gani sì mú gbòòrò, wọ́n sì ná anybody lọ. Kí ló ń sọ yìí?
Ó ga ọ́.
Ó yẹ kó ti ṣe lálejò yìí náà kí wọn náà ti mú tó fẹ́ mú. Ó yẹ ká ti wọlé. Àkóso àkókò.
Wọ́n ṣẹ̀ ṣe mí lálejò ní kí ló lè tó yẹn? Kí ló
Ẹ ó lè máa lọ múnú lé náà, kárùsọ mọ́dì náà, kárùdì máa sọ kídì máa gbófo ni, kí ló máa ń ṣe é gan.
jẹ́ mú tán? Àbúrò ẹ̀ náà ní kí tún má àbúrò mi wá. Kẹ́ ń kó fámìlì yìí nìkan máa rún gbogbo fámìlì wa.
Òkè tí nǹkan tó ń sọ fún ẹ nìyẹn. Ẹ mú wá nà káníkà pọ̀, iyẹ ló ń yẹ ní.
Ẹ kí má àbúrò mi wá sí. Kí ló lè tó yìí?
That makes sense.
Sit down. Bartender. Come, bịa bịa bịa. Take it easy, o need láti run ọ má ṣe ra ẹ lọ́ṣẹ̀. Ọmọ agbésẹ̀ ìkùpá. So, bí mo ṣe ń explain fún ẹ, ṣòro bí mo ṣe wà ẹ́, Igbo ni mí, but it doesn't matter. Well done. Okay. So kò tó fi
Ṣe ní virus?
ní wọ́n máa mú Phillips. Give me two because we'll be the same. Kò jí kó fast. So nǹkan tí mo ń sọ fún ẹ, mo mean ọ̀rọ̀ tí mo ń sọ. Ṣòro bó ṣe ń wọ̀ mí, Igbo ni mí. But me keep discriminate because God has a way of doing his things. Can you Ọlọ́run kò ń ṣe ọba tó máa ń ṣe nǹkan tó wù ní. How can I fall in love with a Yoruba girl? But Ọlọ́run ló kọ, so kò sí nǹkan tó yàn máa ṣe sí. Mo nífẹ̀ẹ́ ni mo like ẹ. Mi ì dẹ̀ fẹ́ ṣeré, mo fẹ́ fẹ́. Tọwọ́ tẹsẹ̀, and then we settle.
Èmi náà kì í discriminate, but o ní láti wá rí popsi mi torí daddy mi gangan gangan,
Very good. Oyin put stroke down.
because daddy mi gangan náà máa sọ sọ́rọ̀ ẹ̀.
Bashi, bashi.
Tí daddy mi bá ti sọ wípé
Very good. Thank you. Oh. Thank you.
tí daddy mi bá ti lè sọ wípé àwọn ti fi ẹ́ fún mi, ò ní problem mọ́, bọ̀ wá náwó o.
Kí ló ń ṣe ẹ́? Bó ṣe rí mi, mo jọ tálákà lójú ẹ. And then let me bust your bubbles. I am a businessman. Ibo ni mi, mo ní owó. So àti tọ́jú ẹ is not my, is not, is the least of my problem. Ṣọ́rọ̀ mi yá.
Ok, tó bá wá rí bẹ́ẹ̀, wàá wá yọjú sí daddy mi o.
Okay, daddy, eh?
Eh, because mi kì í ṣe kankan lẹ́yìn wọn.
Okay, very good. See. Nǹkan kékeré nìyẹn, kò sí nǹkan tí mo lè ṣe fún ẹ.
Anything tó bá fẹ́, even if you want me to go with you like right now, mo wà there.
No, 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 no. Jẹ́ kí n lọ sílé, kí n lọ ṣàlàyé fún wọn pé mo ti ní boyfriend o, mo ti ní fiancé o.
Good.
So tó bá wá dọ̀la, àwa wá rí wọn.
Good. Wá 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 sọ́dọ̀ yẹn. Very good. Even tomorrow gan, ṣé kí n kó àwọn kan dáná dání? Or kí n ṣe hold on.
Ẹ ṣáà mú nǹkan dání bíi drink, bíi owó. Ẹ pé àdádì ẹ gbà dání, yes.
Owó tí máa fún àwọn parent yẹn. Okay, and you too.
Ẹ no, àwọn bọ̀dá mi Ganiu àti àbúrò mi.
Ṣé mummy ẹ ṣì wà? Àtàbúrò ẹ.
Ẹ mummy mi ti kú.
Mummy ẹ ti kú. Okay, very well. Wọ́n ní family, all of them should come.
Ẹ popsi mi ni landlord.
Ní landlord ilé, ah, very good. Ẹ tiẹ̀ ti kọ́lé, so my problem is reduced. Very good.
A kò fẹ́ gbé sílé olókè ni.
Okay, take your palm wine. Oh, sorry, Feruz.
Mo fẹ́ rush ẹ̀.
Ma Russia, it's already gluten. Very good. Díẹ̀ díẹ̀.
Daddy mi, ṣàlàáfíà ni mo bá yín.
Ẹ máa dúpẹ́.
Àwọn ṣe.
Ọmọ mi bí tí ń yọ bí ọjọ́ tí ń yọ bí òun báyìí.
Ẹ rí blink blink. Ẹ wò, nǹkan tó gbé mi wá sí bíbá ilé mi. Ẹja ńlá ni àwọn mi gbé lọ́tẹ̀ yìí o.
Ìjánu ẹ̀ ṣáà wò ó.
Ẹja ńlá. Ọmọ Ìgbò kan ni mo ṣe pàdé. Ó dẹ̀ ní owó dání bí ṣẹ̀kẹ̀rẹ̀. Ẹ wo, níbi tó ní owó dé, kò sí ibi tí ò ní hòtẹ́ẹ̀lì sí ní gbogbo ìlú tá a wà yìí. Tẹ bá rí gbogbo àwọn big big companies tó ní káàkiri everywhere. But problem ẹyọ kan ni mo wá ní pẹ̀lú ẹ̀. Kò kí ń ráyè jáde.
Kì í ráyè.
Kò ń ráyè jáde.
Èyí ni lọ́wọ́ aṣọ di bàbàrà. Èyí ní í ṣe bàbàrà. Nǹkan bíntín ni olówó ìráyè tẹ́lẹ̀. Tálíkà ní sàṣùkúyè tí jókòó ńlẹ̀. Torí gbogbo ń tọ́ kálẹ̀ ní àmọ́ ní kì í wá rẹ̀. Eléyìí tó ń bè mí lẹ́rù jù ń bẹ̀ ní ti ọmọ Ìgbò tó pé ní. Kólú ọmọ lọ torí tí ń wà ní kọ́ máa lọ pàdé àgbákò ọmọ Ìgbò. Wọ́n ṣe rituals, wọ́n ṣe 419, kò sí ohun tí wọ́n ṣe. Nǹkan má lọ gbé sàrà wa kọjá mọ́sálásí nígbà tó ti ń pariwo ó lówó gẹ́, ó lówó gẹ́, kọ́ má lọ jẹ́ pé ọ̀tẹ̀ owó ẹ̀ ń dì.
No, iṣẹ́ owó ẹ̀ ó wà legit.
Ọmọ ọ̀dà bá ti ṣe rè, ìwọ máa ń sọ fún un pé kó wá mọ̀ mi, èmi lèmi ó wàá mọ̀, ìwọ bá sọ̀rọ̀, ó sọ pé tọ̀ bàbá rẹ̀ lòun fẹ́ rí o, wọ́n wàá wálé ẹ̀ tí wọ́n bá ti wá sílé ẹ̀ ni wọ́n ti mọ irú èèyàn tó jẹ́.
Everything mọ́. Yes. Okay.
Bọ́ bá lóògùn owó ni wọ́n mọ̀, tó bá jẹ́ èèyàn rere wọ́n mọ̀, àti pé pàápàá olúwo ó fi mọ bó ti tó bó ti gbé dání tó ní.
Bẹ́ẹ̀ni, ẹ pẹ̀lẹ́.
Gbé mi gbé mi, olú ọmọ ni ó ọ̀kẹ́ ṣoṣo àràbà tí mi gbó kìjikìji, ìwọ gẹ́ ló yẹ kí wọ́n máa pè ní ọ̀kẹ́ ń bá bí igba ọmọ lọ́wọ́ lè tọ̀ mí tó ọ̀ yàtọ̀ sígbà kẹ́ ni mo mọ̀ ni.
Abẹ́rẹ́. Èmi nìyẹn.
Ìwọ ni n bá fi ṣàkọ́ bí.
Èmi kò fẹ́ sọ bẹ́ẹ̀ láti ṣe kí ló ṣe kọ́kọ́ bí Bùrọ̀dá Gani.
Níbo mo ti kọ́kọ́ pàdé Gani, ìyá Gani sì sọ, ìyá Gani sọ ńgbà tá a kọ́kọ́ lóyún Gani o, kọ́ ló ń fọ̀run gẹ́, ó ní pé ǹjẹ́ ayọ̀ Gani dànù, ǹjẹ́ ayọ̀ oyún ẹ̀ dànù, mo ní fílẹ̀ àmọ́ tó lè yà lọ́la. Nígbà tó ti kọ́kọ́ mọ́wò sí wá táyé ni mo ti ráàdì àdá ní Gani.
Lúkú náà wà ń kọ́.
Ẹ Lukú lọ wọ́sẹ̀d lọ́mọ jù. Lukú tó jẹ́ pé àbúrò ìyá yín, òun ní sùn tí ìyá yín gbà tó lóyún, òun lọ́wọ́ àjọ sórí rí pípa wèrè tó mú wá látọ̀run ni èmi náà parí. Eléyìí tó wá bàjẹ́ bẹ̀ ni pé wọ́n tọrọ owó fún un kó tó kú. Ọlọ́run ṣàánú wọn kọ́ jẹ́ wọn gbá.
Ẹ ṣáà máa fún wọn lówó.
Eléyìí tí wọ́n bá ti ń fún mi nísìn, wọ́n máa fún wọn bẹ̀. Àmọ́ owó ilé tèmi, owó mi rẹ̀ tèmi gbà, èmi ò lè gbà.
Ẹ má fún wọn òun, ẹ máa jẹja tútù.
Ó ní gbòòtútù wèrè kan tí mo ná lẹ́kọ̀ọ́ tó dé.
Ohun ayé máa kó báyìí lọ́mọ ẹni.
Ẹ̀jẹ̀ yọ sàṣù má ti kò ní sùúrù yọ sàṣù yẹn mẹ́gbẹ́.
Bàbá Gani.
Yẹ́mi gbèmí gbé, yẹ́mi gbèmí gbé àwọn ọmọ mi, ẹ̀wọ̀n ọmọ.
Ohun tẹ́ ń fààyè kò máa gbé o. Bàbá Gani o. House of Promotion nílé wọn, àwọn adẹ́rìn kò sónú. Bàbá Gani bímọ mẹ́ta, ọ̀kan lóbìnrin nínú wọn. Gbémisọ́lá Gbémisọ́lá, lẹ́pà lẹ́pà tó jáwó, ojú ọjà ló wà.
Torí alákọ̀ọ́kọ́ ó yẹ kó jẹ́ pé ìwọ lọ́wọ́ abámi lé gẹ́gẹ́ bí àná.
Gbémisọ́lá.
Àmọ́ mo mọ̀ wá àní. Nítorí wípé gbogbo àwọn ọmọkùnrin tó wà ní òde ìsìn, ojú wọn ti rìn. Èyí mi ná wọn, yìí fọmọ ṣògùn owó. Ẹlòmíì ná wọn, yóò mú kí ní ẹ̀yìn ọmọbìnrin yóò fa ànìta. Ṣé má tán? Ọlọ́run mà jogún owó fún ọ.
Mo ní o.
Ìwọ ló ní ilé ta ti kú òta fi dé àyín.
Very good.
Ìwọ náà lọ́tọ́ kọ́ gbogbo òtẹ́ẹ̀lì àtàwọn ọkọ̀ tó wà ń bẹ̀.
Èmi ni.
Ọlọ́run yọ̀ǹda owó fún ọ.
Telling you.
Iná mi dùn. Ní tí ń bá yẹn pàdé wọn bá lálùbárí kẹyìn bíi tiẹ̀ báyìí pàdé.
It's God. It's God.
Àmọ́ ṣé má tán?
Kò yẹ kémi wá àyà yín láti wá mọ̀ o. Bẹ́ẹ̀ ni, torí orò lánàá ìwọ ló yẹ kó wá sí ilé wa ń mọ wá kó wá mẹ̀mí bàbá ìyàwó ẹ̀.
Okay, very good.
Àmọ́ torí pé ojú làgbà yá, àgbà kì í yánu ńlọ jẹ́ ń kọ́kọ́ wá àyín. Gbogbo àwọn ọmọkùnrin tí ń bẹ lóde ìsìn, gbogbo wọn lójú wọn ti rẹ.
That is it.
Eléyìí tí ò ṣe 419 náà wọn ń jalè, eléyìí tí ò jalè ń tẹsẹ́, eléyìí tí ò tẹsẹ́ ń fọmọ sògùn owó. Ìwọ́n fẹ́ pé ẹ̀yìn ọmọ mi ò wá lọ kọ yóò wá lọ kó sọ́wọ́ jàǹbá ọmọkùnrin tí ó lo kíní àyà rẹ̀ ẹyọ kan, àbí tí ó lo kíní ìsàlẹ̀ rẹ̀, àbójú ẹ̀ méjèèjì tí ó lò ó dànù. Òun ló jẹ́ kí n wá ṣe observation yẹn. Nígbà mo kọ́kọ́ dàṣẹ̀ wọlé ẹ ìgbàjà, wọ́n sọ fún mi, wọ́n ní ọmọ alálùbáríkà ni ọ́. Mo tó wá dàṣẹ̀ wọ́n náà tẹ̀lé ìgìjàm, wọ́n ní ọmọ yìí ń ṣiṣẹ́, ó ń fa fò iṣẹ́ pé owó ẹ mọ́ wàhálà ẹ ló ṣe tó fi kó gbogbo ọ̀rọ̀ yìí jọ.
I'm telling you.
Bẹ́ẹ̀ mo sọ.
Sórí àwọn ancestors ẹ tó ń sọ̀rọ̀ yẹn fún ẹ, wọn parọ́. Bàbá, sórí bí mo ṣe wà ẹ́, mi kì í ṣọmọ burúkú. Èmi ò dẹ̀ ń ṣe èèyàn tó jẹ́ pé ó máa wá mú nkiru ọmọ lọ́mọ àfi ṣe ọwọ́. Nítorí mo jẹ́ ìyá, mo lè ṣiṣẹ́ rí ọwọ́. I mean, mo ṣe iṣẹ́ rí ọwọ́. I mean money.
Òṣìṣẹ́ rí àfisọwọ́.
No, ọwọ́ kẹ̀. I mean ọwọ́.
Owó
Very good. That is it. Mo ṣe iṣẹ́ tí mo fi rí ọwọ́ ni, tí mo fi build everything tí mo build.
O lè fọmọ sóòmù ń dì.
No, I'm telling you. So as I'm saying, so by the time I marry this your girl, bó ṣe wà náà, see, gbogbo ẹ ló jìn kòtò yìí, gbogbo ẹ ló jìn kòtò yìí. Máa make sure pé mo mú ọwọ́ àti oúnjẹ, mo fi di everything.
Fi di.
Gbogbo ibi tó parẹ́ lára ẹ̀, ó máa pop out.
Yóò jáde padà.
That is it. Because I cannot handle anger. It has to be something, and that is not what I mean. Mo ń ṣàlàyé ọ̀rọ̀ fún daddy ẹ̀ ni. So mo fẹ́ fẹ́ ní iṣu lọ́ọ̀kà ni.
Ó ti yé mi.
So kò sí problem.
Ọba àfẹ́ ní àmàlà àti yẹn kò sí wàhálà.
Very good.
Torí ẹ̀yìn ìwọ lọ́lọ́run fẹ́ yẹn gẹ́gẹ́ bí alámọ̀ àjàlá.
Okay.
Torí pé gbogbo àmọ̀ tí ń bẹ lọ́dọ̀ ẹ̀ ńlọ fẹ́ fi dí gbogbo àǹgà tó wà lọ́rùn.
Thank you.
Àmọ̀ tí ń bẹ lọ́wọ́ ẹ̀ tọ́lọ́run jogún fún ẹ̀ ńlọ fẹ́ fi fún lélẹ̀ ní àbí.
Yeah, your daddy is brilliant.
Kò sí wàhálà. Àmọ́ ìṣòro kan wà wà.
Ìṣòro. Ó ní ìṣòro.
Mo ní tọ̀dọ̀ mi wá kéré, tìyàwó ẹ̀ gangan lọ́pọ̀ jù mbẹ̀.
Problem. Problem wà ní ara ẹ̀.
Ọ wà ń bẹ.
Please tell me.
O ṣeun. Ẹ̀yìn ó ní ọkọ̀ kan báyìí tí ń fẹ́ tẹ́lẹ̀. Ó wá yá ọkọ̀ ń di ọkọ̀ nù. Ǹjẹ́ kó wá ọkọ̀ àfi làwù lọ́ba sí ọkọ̀ lọ́sẹ̀ ìmọ̀ gírí.
Ó ní accident.
Lọkọ̀ bá l'accident. Lọmọkùnrin bá yarí pé tọ̀ òun ó gbowó òun padà ní òun ò tiẹ̀ fẹ́ mọ́, òun ó gbowó òun padà. Ńgbà tó wá ti di bẹ́ẹ̀ ni, ńbọ láwa yà sí kó tó di pọ́ pàdé tiẹ̀. Ńgbà tóun bá wá lé òun fẹ́ wá kílèmù ẹ̀ padà, ńbọ láti rówó sẹ́. Ìgbà ni òní wọ́n fọlọ́pàá gbé èmi àti ẹ̀ ni mo sọ pé wàhálà wà.
Wait, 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 wait. There's something I don't understand. Mo fi jẹ́ kúlá ọ̀rọ̀ yẹn yé mi nítorí láwọn mi ní kíní ó tún fẹ́.
Bàtà ké ló tún fẹ́. Ọgbówé o.
Nǹkan ṣe mo ti pẹ́ nílẹ̀ Yorùbá ni.
Bírèèni ẹ yẹ ẹlẹ̀ gan.
I'm telling you.
Bírèèni ẹ yẹ ẹlẹ̀.
So now nǹkan tó try láti sọ that ó ní ọkùnrin kan tó jọ ń ṣe orófòtún before.
Ẹ kí ó tó pàdé ìwọ.
Kò tó pàdé ẹ̀mí.
Ẹ o.
So ìyẹn ó fún mọ́tò. Ó mú mọ́tò yẹn, ó fi ní accident.
Ó fi ní accident.
Now ó fẹ́ gba mọ́tò àbò fẹ́ gba owó?
Ó fẹ́ gba ẹ̀yìn owó ọkọ̀ padà.
Owó ọkọ̀.
Ẹ o.
Èló ní ọwọ́ yẹn?
Ọwọ́n díẹ̀ o. Ọwọ́n díẹ̀.
How much? You tell me na, kí ni ó pọ̀?
Ẹ̀yìn 2.5 billion million.
I mean 2.5 million ní owó yẹn.
Ẹ̀yìn ní.
So tó bá fún ní owó yẹn náà, ó release yẹn fún mi free of charge.
Pátápátá pátápátá.
Ah, kí ló ń ṣe yín tẹ́ ń ṣe tẹ́ ń ṣòro bí ẹ̀wẹ́? Now let me tell you something, because ẹni tó bá máa wo ẹnu àké, you are the àké now, mi ò ní wọ ẹnu àpáta.
Irọ́, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́.
As in,
Ẹni tí ó joyin inú àpáta kò ní wẹnu àké.
okay, thank you.
Ẹ o.
And that is what I mean. Kò ní wo ẹnu àpáta, kò ní wo ẹnu àké. Now, if that is the problem, tomorrow morning I give you the 2.5.
Ẹ mo kú o, mo kú, mo gbé, mo dárìn.
Yes. Oh my God, You don't know what I feel for you. Oh.
Wo, èmi màá ti ń bá ọmọ Ìbò pàdé, n ò máa fọmọ fọmọ Ìbò rí.
Mi mọ irú parallel line tí o wọkọ.
Ọmọ là tó wọ́kọ̀.
That is it.
Wọn fọmọ fọmọ Ìbò rí. Ó lé léyìí tí mo ṣe yìí, ẹ̀mí yàrá yín.
Amen.
Ikú ò ní tú yín ká.
Amen.
Àrùn ò ní tú yín ká.
Amen.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, àjọ lora wa gbogbogbò tàbí lo gbogbo tó ní ìfẹ́ rẹ̀.
Amen. Oh, thank you very much. See, I don't want you to go home.
Kì má padà lọlé.
Má padà lọ lílì ní sleep here. Now, room.
Ẹ o.
Wọ́n máa fún ẹ room here.
Ẹ
Gbogbo oúnjẹ tó bá fẹ́ jẹ, they give you.
ẹ ẹ
Gbogbo nǹkan tó bá fẹ́ mu, they give you. Now, mo mọ̀ pé this alukimba that you wore now, yeah, you don't need to use this one.
Àlùkìmbà kọ.
They will give you duvet. You will cover your body well because mo mọ̀ pé aṣọ ìbora yín ni.
Ẹ aṣọ ìbúra ni àmọ́ èèyàn gbọ́dọ̀ fi lẹ̀.
Oh, okay, very good. It's not a problem for me. So don't worry. Wàá jẹ ayé. Ayé má mọ̀ pé ó jẹ́ òun.
Ah, Ah, síbùsọ̀.
I'm telling you. Wàá jẹ ayé, ayé máa mọ̀ kó jẹun.
Síbùsọ̀.
Because
Ó oyin ara, oyin pa, oyin adi.
Ó èpè nìyẹn. I wish you same.
Èmi ṣàdúrà fún léde yín.
Lédè wa. Ok, kí mi náà ṣàdúrà fún ẹ ní èdè Yorùbá náà. Kí ló máa sọ?
Ọ̀yá. Ọ̀yá, ṣàdúrà.
Bàbá ń jáde lọ́lọ́ ní ilé Èdùmàrè.
Ọlọ́run má jẹ́ ń jáde lé ikú lọ.
So jíjáde ó pàdé ẹ̀gbá kò.
Kódà èpè ní ni.
Èpè nìyẹn.
Kéèyàn má pàdé àgbákò.
Ok, kéèyàn má jíjáde, kéèyàn má pàdé àgbákò.
Kéèyàn má pàdé èèyàn.
Àgbákò má pàdé Kéèyàn bá ti ẹ̀rọ gbáko kò gbọ́dọ̀ dúró.
Má pàdé ara wa. Kéèyàn yà fún ni.
Bíá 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 jí bàbá.
Báyìí kò máa lé o, Bàbá Gani o. House of Promotion nílé wọn, àwọn adẹ́rìn kò sónú. Bàbá Gani bímọ mẹ́ta, ọ̀kan lóbìnrin nínú wọn. Gbémisọ́lá, Gbémisọ́lá, lẹ́pa lẹ́pa tó ń jáwó, ojú ọjà ló wà, Gbémisọ́lá.
Yeah.
Hey, baby, ó tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀. Ok, ìwọ náà wo rí nísìn. Ó pẹ́ kí n tó ṣe oúnjẹ tán. In fact, oúnjẹ yẹn ń jóná. Kò lè yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo wá wò ó pé kò tiẹ̀ jọ kó kàn gba ọmọ ọ̀dọ̀ fún mi. So that tèmi bá ń dáná ní kitchen, òun á máa ṣe laundry, á ti mop, á ti ṣe gbogbo ẹ̀, everything á set. Tó bá dé láti ibi iṣẹ́, wàá kò jẹun, so simple.
Kí n gbé mọ́tò fún ẹ? Because of what?
Kó lè máa ràn mí lọ́wọ́.
Kí ni nǹkan tó ń ṣe tán ràn ẹ́ lọ́wọ́?
Mo ń dáná, mo dẹ̀ ń mop ilé.
Òǹdílé ló mọ̀ bẹ̀rẹ̀. Ilé tó mop, like it's a whole compound or a big hotel ló mop. Then èèyàn mélòó ló ń ṣe oúnjẹ fún apart from me? Ṣé ó ń ṣe oúnjẹ fún ajá ni? Àbá ń sin ẹran? Because ọ̀rọ̀ ò kì í yé mi. You just want to be lazy for nothing. Ṣé o fẹ́ gbọ́? O kì í ṣe girlfriend mọ́ o, o ti di ìyàwó. O ti di ìyàwó, so o ní láti ṣe iṣẹ́.
Baby, ìgbà tó máa mú mi kúrò lọ́dọ̀ àwọn parents mi, ó promise wọn wípé ó máa máa múnú wọn dùn, ó máa tọ́jú mi. Mi sọ pé ò tọ́jú mi, ọ̀bọ̀ ilé tó ń ṣe sí o ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa
Bí a ṣe kọ̀ díà, shut up. Ó mọ nǹkan tó ń sọ, ó mọ̀rọ̀ sọ, ó mọ anything iṣẹ́. Ó ń sọ oúnjẹ èèyàn kan, ó ń complain. Ó fẹ́ gbọ́, kò sí ọmọ ọ̀dọ̀.
A máa gbọ́ ọmọ ọ̀dọ̀.
Mo sọ pé mi ò gbà.
Tábà gbọ́ ọmọ ọ̀dọ̀ á ti ní problem nìyẹn.
Ìwọ ló máa ní problem. Ìwọ ló máa ní problem and you manage it yourself.
Okay.
Gbẹ́mi òkè, ìwọ ló máa ní problem.
Mi ò kí ṣe gbé mi sókè.
Gbẹ́mi kí ni ẹ?
Gbémisọ́lá lorúkọ mi.
Anywhere tó bá wọn kan gbé ẹ̀ sí, kan gbé ẹ̀ sínú ọ̀la, kan gbé ẹ̀ sókè, kan gbé ẹ̀ sílẹ̀. It is not my concern. There is bear in your name, that is the most important thing. Kò sí ọmọ ọ̀dọ̀, period.
Ṣe bọ́lá yìí ibo ẹ̀ máa ń tọ́jú ìyàwó ni.
Wọn mò ń fìyà jẹ ẹ́ ni.
Eléyìí tó wá ń ṣe yìí kí wá ní.
Ìyà ni mo fi ń jẹ. Òun ra ní 200,000 owó jíǹsì normally tó jẹ́ pé nígbà tí nǹkan ò tí ì ṣe á, tí nǹkan bàjẹ́ fún ẹ, ó mú jíǹsì ₦200 now.
Ìyẹn ni kò má sọ o.
Kí ni kí n má sọ? Mi mọ̀ bẹ́ẹ̀ ṣe rí.
Ṣaṣọ tí mo.
Mi mọ̀ bẹ́ẹ̀ ṣe rí ń lóyún before I get hold of you.
O ṣe gan. So tó bá rí daddy mi, wàá sọ lójú wọn, àbí?
Ọjọ́ tí daddy ẹ wá bí ìró tó fi ń bùrà kan ló mú wa.
That's an insult.
What insult? Did you see what your father wore on that day? Sí agbada. Ṣé o mọ̀ pé sneakers ní bàbá ẹ̀ wọ̀ sí agbada? Ṣé o notice? But upon that, I accepted him with his problem and I decided to touch him up. They told me at the kitchen the way he ate like glutton.
Bó ṣe máa ń jẹun ní àgbàlagbà ni wọ́n.
Èwo ni ká bàbá jó ń dí òṣì?
Daddy mi ti darúgbó òde ẹ̀.
Wọ́n ti darúgbó, wọ́n lè ń jẹun bẹ́yẹn. Wọ́n sọ pé ní ayé ọjọ́ yẹn wọ́n jẹ sẹ̀mú ẹ̀bà, wọ́n jẹ sẹ̀mú ike 8. Your father.
Ojú mi ló ṣe sọ fún daddy mi pé kò gba anything tó bá wù ú.
Lọ́sẹ̀ jẹ sẹ̀mú ike 8, wọ́n mọ̀ fi ilẹ̀. Get me wine.
Kí n tún dìde kí n lọ mú wine wá.
Ó lè lọ.
Kí ló ṣe wọ́n tó lè lọ sí ìdìbà kó lọ bú ọtí tó fẹ́ mú?
Gbẹ̀mí òkè, get me wine now.
Wọ́n
Gbẹ̀mí òkè, get me wine.
Èmi ni gbé mi òkè.
Kí ni ẹ?
Gbé mi sọ́wọ́.
The same thing, ọgbẹ́ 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 sọ̀rọ̀.
Ẹ̀ gbé mi, kò ṣe o, ó kú gbogbo ìgbà mi o. Ewé ní sọgbè, ọmọ wa nǹkan jẹ fún wọn náà, o sì ní lùgbàdì ayé, o ní sí àṣìṣe bọ́jú, àṣìṣe bọ́, àṣìṣe ò ní bá ọ. Wọ́n ní ọ̀jẹ̀ wọn ọmọ dalẹ̀. Ẹ̀yìn ìwú wọ́n wá jẹ́ àfi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Gbogbo ohun tí mo sọ náà lénìí, mo fi òfin sọ́wọ́ àlàáfíà rẹ̀ kó o má fi jẹun ni o.
Torí Yorùbá ní téèyàn bá fi iṣu síná báyìí kò máa wọbẹ̀ ni. Èèyàn ò sì gbọ́dọ̀ pẹ́ lérí mi kèsìkèsì wọn má bàa bá ń bẹ̀. Lọ́dọ̀ síbùsọ̀ àbí síṣọ̀bù tó wà ní mo fi ó ṣe kánmọ́ kóbó kánmọ́ kóbó kó tètè gba ohun tó gbà kúrò lọ́wọ́ ẹ̀. Èmi náà ò ní dákẹ́ sísàgùn, n ò ní dákẹ́ gbogbo nǹkan. Ká gba ohun tá gbà kúrò lọ́wọ́ ẹ̀ kí gbogbo ohun tó ń kọ́ tán lẹ̀ ká lè tètè wá àwọn client mi ká tán bọ́ bẹ̀.
Kò sí wàhálà, Daddy. Èmi náà ti ń ronú nípa ẹ̀. Èmi náà dẹ̀ ti ń wọ́nà bí mo ṣe máa ṣe pápápá tí a máa divert gbogbo property yẹn sórúkọ mi. So ẹnu ẹ̀ náà ni mo wà because àwọn client tó wà nílé wọ́n sì wọ́n tó bí mẹ́rin sí márùn-ún wọ́n yapa.
Wọ́n yapa mo jẹ́rìí ọmọ tó ní.
So a gbọ́dọ̀ tètè sáré parí ìyẹn ká bọ́ sórí èmi.
Ká tó bọ́ sọ́dọ̀ client míì ó ti dà.
So ẹ má worry, èmi náà ṣiṣẹ́ lórí ẹ ṣáà wà òkè.
Kò sí wàhálà, kò sí wàhálà. Tètè mọ́ ẹ̀mí mà dáadáa tètè máa wá lọ tiẹ̀.
Ilé ẹ máa mú lára lọ.
Ìbówó lọ tán kó fún mi náà ilé òbítíbitì owó mi wò ó. Tètè máa wá lọ. Mo fọlọ́run sí ọ.
Ẹ bá mi kí Bra Gani àti
Àti alárìnká làwọn wọ́n ti bá rádaràda tí wọ́n ti bá lọ. Ọ̀kárẹ̀ láyọ̀ ọmọlá. Ẹ sí èèyàn jẹ́ wọn mọ̀ jù báyìí náà lọ torí Ọlọ́run. Ọlọ́run má má fagbé mi o. Ọlọ́run má pa fún mi o. Gani Gani ló kú ẹwọ ọmọ ẹ mọ yàtọ̀ sómù.
Àwọn adẹ́rìn kò sónú, Bàbá Gani bímọ mẹ́ta, ọ̀kan lóbìnrin.
These are the files, sir.
Very good.
But ẹ jẹ́ ìbìrì nǹkan lọ́wọ́ yín, ṣé ẹ mind?
Go ahead.
Èmi àti yín sìn àti mọ́ra ó kéré jù 10 years. But just 3 months ago, ẹ wá ṣe change of ownership. But ẹni tẹ́lẹ̀ change ẹ̀ yìí bí 8 months ago lẹ marry now. Kò ṣe pé mo intrude o, ẹ mọ̀, as a lawyer and as your lawyer, bí ẹ kí n advice yín. But ẹ ṣe calm down there.
Òótọ́ ló sọ, but mo dey understand ya. Ibi tó sọ̀rọ̀ dé, ọ̀rọ̀ ẹ yé mi débẹ̀. But as my lawyer, jẹ́ kí mi náà bí a question kan. Àwọn property yẹ, títa ni,
Yours, of course.
èmi ni mo ní. Then ọpọlọ mi ò tí ì lọ fúnra mi ni mo débi, kò ń ṣe pé àtàrò náà ti discharge mi. Mo mọ nǹkan tí mo ṣe. Nǹkan tí mo fẹ́ nìyẹn, but mi fẹ́, it's simple.
Okay, well, if you say so, then kí la fẹ́, no wahala.
Very good. So,
Ẹ̀kọ́ máa ní láti.
mo kò ní láti attest. Very good. Thank you. Huh? So mo mọ nǹkan tí mo ń ṣe, it's not like I'm dumb. Eh? Because Yorùbá ti sọ̀rọ̀ ti fi proverb inside. Ẹni tó bá máa wo inú àáké kò ní wọnú àpáta. So,
Ẹ má ní advice yín lájọ.
Ọlọ́run àjẹkọ ní safe trip ọmọ ìyá mi. Kọ́ bá ti dáàbò jájọ torí Ọlọ́run wọ́n gbàgbé bí àfọ̀rọ̀sí kọ́ pé mi.
Mo ti gbọ́.
Ó ti yé ọ jọ torí Ọlọ́run ṣọ́n kó ìpọ́táǹtì.
Mo ti gbọ́ wá, mo fẹjọ́ pẹ́ mi jàre.
Ìwọ lọ̀rẹ́ jọ́nu káàbẹ̀rẹ̀.
Ijó èkó.
Wàá máa ṣe bó ṣe wù ọ́.
Báwo ló ṣe ń ṣe tí kò wọ̀ ẹ́?
Ìgbà wo lọ pé flight rẹ nìkan?
2 hours, ẹ̀mí ló ní mo fẹ́ sọ fún ẹ, ṣe o ní memory loss ni?
Ìwọ lọ ní memory loss, èyí ṣe mi ló ní memory loss.
Come on, be a drive.
Kí mo mi ṣe mi rọ́ọ̀nù ni. Kọ́ bá ti dán mọ́ gbàgbé bí àfọ̀rọ̀sí jọ torí Ọlọ́run pé mi. 2 hours time jẹ́ n kú drop ẹ̀ ń gbà yẹn.
Before nǹkan, you for drop me for road.
Ṣé mo ní ládéhùn tẹ́lẹ̀ kó n fẹ́ gbé ọ dé airport ni?
Ọ̀gbẹ́ni ló mọ nǹkan tó ń ṣe. Come on, take me to the airport jàre.
Mo kọ́ wá máa bá mi sọ̀rọ̀ pẹ̀lú òun líle. Ẹ̀yin ọmọ Yíbò ẹ̀ gbọ́.
Ìwọ ló mọ̀, ìwọ gbọ́. Wọ́n tẹ́tí ọgbọ́n ní ẹ̀ ní orí. Come on, Bia, move this jalopy. I'm sorry, I mean this car.
Wàá gbé drop gbẹ̀gbẹ̀ yìí.
Ìwọ ló máa gbé drop.
Ṣebí kanopi ni mo fi gbé ọ.
Ó fọ́ ni.
Airport 2 hours.
Ìfẹ́ ni mo fi bẹ́ẹ̀ wọ̀.
Ọba ọ̀tẹ̀lẹ̀ báyìí bá mi wọ tẹ́lẹ̀.
Come on, Bia, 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 move.
Ìsáré jùlọ àmì lọ, alákòóbá nínú gálọ́ọ̀bù burúkú. Bọ́s ká mọ̀ pọ̀lọpọ̀ bá jọ̀njọ̀ fọlọ́ọ̀bẹ.
Hey, Jesus, mo ti gbọ́, mo ti gbọ́. Má fi ẹjọ́ pa mí jàre. Ah, kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ pé tí bá mú ẹ lẹ́ẹ̀kan sí báyìí, ó máa dákú ni.
Irọ́ ni dákú níbo. Èmi kó jẹ́ pé mo kọ́ ọmọ ìdíkà yìí fẹ́ bàjẹ́ ọ̀rọ̀ ìkí lásán mo fi ṣe ni. Ẹ jẹ́ kí sọ́ọ́rí ní kí a ṣe nǹkan mi bàbí lẹ́rù ni pé kó sì jẹ́ ká lọ sí hòtẹ́ẹ̀lì.
Ojú ọkùnrin ni ẹ́. Kí ló ṣe tó máa ń bẹ̀rù báyìí?
Ṣebí wọ́n ló drive ọkọ mi lọ sí airport fún rẹ̀? Ẹ ó lè ti travel, ṣé by now sí á ti dé Àbújá. Kí ló ń ṣe é?
N kí mo mi sọ ní bí ẹ̀mí náà bá mi ogun kó mi ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí káàrí pé a ṣe la gba hòtẹ́ẹ̀lì.
Kò sí nǹkan tó ń jọ́ lọ́tọ̀. Ọ̀rẹ́ ní ẹ̀dá rẹ̀ tó
Olórí burúkú, olórí burúkú, wọ́n sọ fún mi nǹkan tó sọ bẹ́ẹ̀ ni mo ṣe bá.
Ṣíbù sọ.
Ẹ ní sórí rẹ̀ tó bá tún pé ṣíbo máa bù ẹ jẹ ó lè ṣe. Wọ́n ti sọ pé bó ṣe rí nìyẹn. Wọ́n ti sọ pé this thing you people have been doing it for a very long time. Very good.
A ṣe ló gbẹ̀wò.
Ṣé àbúlórí burúkú nìyẹn?
Riaza, Ariaza.
À ń ga ibo. Ríazà kí ló ń ṣe? Ó lè ṣe.
Ṣe bẹ́ẹ̀ ní ọdún yẹ
Wọ́n ti sọ fún mi before that ẹ ṣe máa ń ṣe lélẹ̀. Ṣé mo mọ̀ plan ni? Abuja wèrè wo ni mo ń lọ? Mo mọ̀ plan pé mo ń travel so that màá lè kàn yín red and dead. Now mo ti mú ẹ ìwọ.
sọrí mi mú bọ́ mú èyí dá.
Àbúlórí.
Báyìí ká ìwé mi yé.
This is the electric pole that you're using to rigmarole this worm.
Rárá o, mo lè láìka mo lè ṣàlàyé o.
Mo kò tó fi ń bà yí ẹ̀jẹ̀ tí o kò. Olórí burúkú ni a.
Mo lè ṣàlàyé.
With your bare hands. Mọ̀rọ̀ lọ! Mọ̀rọ̀ lọ! Tí olórí burúkú wọ̀ lọ.
Baby,
Olórí burúkú wọn kan tó ń gbà.
baby,
Bó ṣe rí kíní yẹn wọ ó ń wò ní ara ẹ̀.
mo lè ṣàlàyé o.
Bó ṣe olórí burúkú ni a.
Mo lè ṣàlàyé o. Mo lè ṣàlàyé o.
Ó ní sórí rẹ̀.
Mo lè ṣàlàyé o.
Ó lè ṣàlàyé.
Mo lè ṣàlàyé o.
Wait. Ayé.
Ah! Mo lè ṣàlàyé o.
Ẹ ṣé kò tán? And I was saying it. Mo sọ títí títí títí. That woman kò tí pé one year tẹ marry now. Mo sọ fún yín now. Now you've changed everything to her name.
Ṣe mo understand, yeah. Now from the old situation now mo ti mọ̀ pé àfọwọ́fà mi ní. Èmi ni mo fọwọ́ ara mi fẹ́ wàhálà. But nna kéde, give me the solution. What is the way out? Nǹkan tó kàn nìyẹn.
See, court ti tún yín ká o. Court ti tún yín ká now. Kò sí nǹkan tá a fẹ́ ṣe. By law, wọ́n ti separate yín, wọ́n dẹ̀ ti pín gbogbo properties méjì. At that time, I was telling you just be ẹ rántí ìgbà tẹ wá ni mo sọ fún yín, it was not up to a year tẹ́tí fi ọmọ yẹn, kò tí pé one year now, kò tí pé one year.
Wait, wait, bia. So every of my property now has been shared into two. Wọ́n ti kó yẹn fún.
Ẹ tí ẹ ní ẹ o.
Ẹ gbé mi.
Let me tell you, kọ̀ọ̀kan tẹ́ mo fi pé ẹ lè ṣe ni pé tẹ́yìn àti ẹ̀ bá padà, tẹ́yìn ṣe lọ́kọ láya, tẹ́yìn fẹ́ra yín padà ni ẹ lè get, lè wá jẹ́yàn tó máa take over, but if not, kò sí nǹkan tẹ́lẹ̀, kò sí nǹkan tí mo lè ṣe.
Okay. So the only solution is that I go back to her and then.
That's the only solution. Kò sí kankan. There's nothing I can do. I'm just a lawyer. There's nothing I can do.
Eh?
Mo sọ fún yín now, I was telling you, but you wouldn't listen. Kí mo fẹ́ ṣe é sìn?
Mo kò bára mi ipò. Mo kò bára mi ipò. Yorùbá fi nǹkan mọ̀ mi.
Ẹ tí kò bára yín o. I told you now. Eh?
Okay, very, very good. Mo ti láti ṣe mí. Okay, very good. Thank you.
Èyí mo sọ náà, mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú ojókòó sí tó one side, one side. Mo sọ pé tó ti pé wọ́n, kò tí pé 1 year, ó ti sáré lọ.
Yorùbá, nǹkan tí mo ṣe pé lórí ọ̀rọ̀ gbé mi ni. Ó ń wo àwọn ìwà kan tí ò dùn mọ́ mi. Then mo kọ́kọ́ rò pé nǹkan tó ṣe yẹn bóyá kò mọ̀ ọ́ mọ̀ ni. Mo ká ọkùnrin mọ́ orí gbé mi. In fact, mo wò pé okay, bóyá ó ṣe mistake, bóyá wọn kọ dáadáa nílé wọn, kò mọ nǹkan tó ṣe yẹn ṣáìdá, so mo fi ilẹ̀. Ó repeat the same thing. Mo wá wọ́n nù ẹ̀, ó wá ń jẹ́ kí mi mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn, ó ń sọ bíi pé nǹkan tó right lòún ṣe. Bíá, níbo ló ti ń ṣèrò ẹ̀? What kind of rubbish is that? Torí ẹni mo ṣe pé a kì í fẹjọ́ ẹ̀sùn. Èmi tí ń lé ìdànù ọ, but notwithstanding, kì í fẹjọ́ ẹ̀sùn kó lè bá sọ ìtọ́jú òótọ́ ọ̀rọ̀ by the time tó bá máa come back here, kórìí ẹ lè pé.
Inú mi dùn. Ó ti pa, ó ti kún, ó sì ti ṣe bó ti wùn. Nígbà tó ti wá lé ọmọ dànù, kí ló ń pè mí fún? Kí ló dé tọpẹ́ ẹ̀dá ń fẹjọ́ sùn mí? Èmi rò pọ̀rọ̀ kan tó ní mìíní bóyá tí ó da owó láàárín èmi rẹ̀ ló torí ẹ̀ pè mí nígbà tó sọ pé ó wà emergency ni mo wá yọjú sọ. Wọn ò mọ̀ pọ̀rọ̀ gbé mi. Wò ó, tó bá rí gbé mi sìn, iná rí ọ̀dọ̀. Torí wípé gbé mi ti lọ́kọ mi, ìṣẹ́jú mélòó lọ́mọ tí ò dilẹ̀ lérí igbá. Èbí Yorùbá ní bọ́kọ bá kọ ni ọkọ ní kù.
Ọmọ mi ò dilẹ̀ tó ní rárá àti rárá, bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ṣé gbádùn ṣá?
Ṣé kò ní dá fáwọn ìyáláyé ẹ̀ sí ṣọ́ọ̀bù àbí sí pàǹlókò rẹ̀? Èmi jẹ́ gbàǹdà.
Sórí yín pé ṣé ọ̀rọ̀ tó jẹ́ kó jáde lẹ́nu yín nìyẹn?
Sọ fẹ́ kílẹ̀ kí ló yọ jáde lẹ́nu mi ó jẹ?
So ọmú ẹ, o ń pín ọmú ẹ ní wẹ́lẹ́wẹ́lẹ́.
Ẹ tí ń bá pé kí ló kàn ń bẹ̀?
You are a very useless man.
Wọ́n náà useless ọ̀dẹ̀. Tó tí wọ́n bá lọ́pọlọ, ṣé bí wọ́n ti ṣe ń lù yín nìyí? Ṣé tó bá yẹ pé báwọn fámìlì yìí ti ń ta ọmọ tẹ́ ń fọmọ ṣe exchange for barter, ṣé ọ̀kẹ́dá ọmọ nà bẹ́ẹ̀ ni?
Ọkọ̀ dánmọ́nù bẹ́ẹ̀.
Ẹ bàbá ẹ̀ ò gbádùn.
Mi rò pé ẹ gbádùn rárá. Ẹ gbádùn.
Ọ̀dà ṣé má tàn kò kúkú sí wàhálà mẹ́. Eléyìí tó ń fẹ́ fún ni. Ìbọn mọ́ ti ṣàjẹ́ sí kóòtù. Ó ti fún ọ níwèé òun ò ṣe mọ́nà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Kí ló wá ní pé ọrùn fún? Kí ni?
I used to think you're a very sensible man. Mo rò pé ọpọlọ yín pé ni, but ọpọlọ yín ó ti yòrò.
Ọ̀dà tọ̀dọ̀ ẹ náà lọ.
Ó ti yòrò. So nǹkan tí máa ṣe fún ẹ, this man, ìwọ àti ọmú ẹ.
Tọ̀dọ̀ ẹ ọlọ. Wo wo ẹ sí ṣọ̀bù àbí ẹ síbùsọ̀ ni wọ́n ń pè ọ́. Tó bá tán ẹ̀fà láyé láyé ẹ̀ tó bá pè mí sí ọ̀rọ̀ rádaràda báyìí, wọ́n jọ lójú o. Èmi èjì yẹn gidi o.
Wàá jù mí lójú.
Bẹ́ẹ̀ mo sọ fún
House of Promotion
Wàá jù mí lójú.
kódà wọ́n ta ọ lásẹ̀.
nílé wọn, àwọn adẹ́rìn kò sónú.
Sí ṣọ̀bù láyé láyé ẹ má pè mí mọ́.
Bàbá Gani bímọ mẹ́ta, ọ̀kan lóbìnrin
Ọgbọ́n tí mo sọ fún
Look at this man.
nínú wọn.
wọ̀ kan rádaràda.
Gbémisọ́lá, Gbémisọ́lá, lẹ́pa lẹ́pa tó ń jáwó ojú ọjà ló wà.
You will regret it. Your daughter will regret. Gbogbo family ẹ máa regret. Ẹ fi pẹ́ẹ́lì jẹ, ẹ fi pẹ́ẹ́lì jẹ gbé.
Gbémisọ́lá máa jẹun lọ.
Ẹ fi pẹ́ẹ́lì jẹ gbé.
Òyìnbó sọ̀rọ̀ pẹ̀lú òwe, anything you sow you shall.
Hello. Hey guys, where una dey now? Ẹ máa bọ́n sálẹ̀, dey come, dey come. Ó yẹ kẹ́ mọ̀ pé time ní everything na, ẹ má jẹ́ ká pẹ́ lórí yìí, kéṣekéṣe má bàa wà bẹ̀, dey come. Dey come, dey come, ẹ máa bọ̀. Ah! Sórí nǹkan tí mò ń sọ fáwọn guys. I dey tell them, mo ní ẹ má pè mí bá ẹ má bọ́ sálẹ̀, kí ló ń ṣe lókè látàárọ̀? Tí máa sọ nìyẹn, tí máa sọ nìyẹn. Ṣé gbogbo nǹkan tí mo sọ fún yín lélẹ̀? Ló dé ń pẹ́ náà. Owó ẹ̀ máa já ìgẹ̀rẹ̀ ṣá, a ti yanjú àti finish ẹ̀ dànù. Ẹ ṣe kí ni? Èyí tó ṣe kókó sọ àwọn ilé oúnjẹ láti gbé ẹ jẹ́ ká jápa. Ó ṣe é lẹ́yìn òun.
Tàbí ní ká
Ẹ jọ̀rọ̀ náà ṣe kìíní máa bẹ́ẹ̀ lọ.
Àbíkẹ́ ọgbádùn mi. Ọmọ pé ohun tí bàbá ẹ jọ ọmọ lọ kékeré kọ̀. Ọ̀ gbọ́dọ̀ fi mí wé Gani.
Mo gbádùn.
Yóò dàgbàlagbà mi, yóò dàgbàlagbà náà.
Wá dánú o.
Kí ni fi ṣe Gani?
Baby mi, sálẹ̀ lérè.
Ọmọ wèrè tí mo bí tí mo pè lákọ̀ọ́bí ni.
Bàbá Gani, ṣé ẹ mọ̀ ni? Ẹ mọ̀ bí kẹ́gbẹ́ ìyàwó mi ni?
Ẹ mọ̀ mọ́.
Ẹ kí ló ń ṣe lọ́dọ̀ yín?
Ẹ ń gbà tó rí tọ̀dọ̀ mi lójú tiẹ̀ lẹ̀ pé tọ̀dọ̀ ẹ ò dàbí tọ̀dọ̀ mi àbí?
Ah, ó ní tọ̀dọ̀ títí ayé yín ò ní dá.
Baby mi.
Ayé bàbá ńlá kú bàbá ẹ.
Ah, kí ló dé ṣe?
Ah,
Bàbá bẹ́ẹ̀ fi ní wẹ̀rẹ̀ lẹ̀.
Baby mi, fún lówó, bóyá owó ló fẹ́.
owó ni ta ni fẹ́?
Ọbẹ̀ wo ni ọmọ mi ni.
Àbí kẹ́ ṣe gbẹ́dùn ṣàṣọ òrojú mi ni?
Mi ò mọ ẹ́ rí náà.
Ọmọ mi, ẹ̀yin oògùn
Jálù.
Ọmọ ẹ àbí èmi àti sáà.
orí burúkú tẹ̀ ń ṣe ní ló máa bàjẹ́. Mo rò kó rí ikú.
Ah! Yẹ! Ó mà ti pa bàbá.
Mo rò kó máa ṣe rí. Pẹ̀lú oògùn orí burúkú tẹ̀ ń lò.
Kí ni bàbá ṣe fún ẹ? Kí ló dé? Ṣó fẹ́ pọkọ mi ni?
Sọ́nà ògùn fún ẹni.
Ó ṣó fẹ́ pọkọ mi ni? Baby, kí ló ṣe fún?
Àdígbòdígbò lọ rẹ ìwọ ó kà kò kú ni.
Ah!
Ayé ò ní dá. Ṣé o fẹ́ kí n fọwọ́ ara mi ṣe ra mi ni?
Ah! Ah! Ọmọ àwọn bóyá ṣe.
Kí ni kí oògùn mélòó mo jẹ fún gàrí tí gàrí dógùn ò lára mi?
Ah! Ọmọ ti fẹ́ kú! Ọmọ ti fẹ́ kú!
Filẹ̀ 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 wo bébì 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 wọ́n máa wọ́n tiẹ̀, wọ́n máa wọ́n tiẹ̀.
Ah! Ah! Ẹ! Yẹ! Èmi ò lè dúró!
Bébì bébì má torí ẹ̀ sá. Wọ́n fi òrẹ́lẹ̀
Ẹ! Ó ti lù yẹn pa ọ́.
àbí wọ́n ti ọ̀nà. Ọbẹ̀ ń fọwọ́ ara mi ṣe ra mi. Sọ fẹ́ kí n pa fúnra lára mi ni. Àbẹ́lẹ́rì ibú ni ó ni. Olòṣì. Ó torí obìnrin tẹ́ pé èmi àti ẹ a lè mọ bára wa sọ̀rọ̀ kákákáká ṣe kí ni kó kú ọmọ ẹ̀ ọwọ́ akọ. Ṣé ò sí o?
Jẹ́ kọ́ mọ̀. Tí ò sí kí ni? Àlàyé ẹ̀jú kìíní ẹ̀ Júdà kò sẹ́lẹ̀ bẹ́ẹ̀ o.
Kò máa gbọ́dọ̀ kánlẹ̀.
Jẹ́ kọ́ mọ̀.
Kí ló ṣe fẹ́?
Tóun
Ọ̀fẹ́ pa.
mi ò pa.
Ẹ kú. Ma kú dànù ma kú.
Èmi gangan.
Ma kú.
Ẹyẹ èmi àti ẹ̀ ń ṣeré ọwọ́ ni. Ǹdẹ Gani ǹdẹ dọ́tẹ̀dì ẹ bá bímọ tiẹ̀ náà ní ǹdẹ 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 ǹdẹ.
Àlàyé kò ṣeré Moscow ó yá ìwà tiẹ̀ tẹ bá tiẹ̀ máa kú ibi ìkọlẹ̀ máa kú sí. Ó yá gbàbẹ́ gbàbẹ́.
Ǹdẹ ní.
Bàbá
Kí ni mo ṣe? Kí ni mo ṣe?
bàbá
Ẹ́ Kí ni mo ṣe?
Bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jọ, Gani wò bọ́n, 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 Gani
Dìde, dìde, dìde. Move.
Ẹ má pariwo, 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 ó lè dùn o.
wò bọ́n.
Ayé ibi ká ni ó lè dùn láti ẹni ẹ má pariwo, ẹ má pariwo, ẹ má pariwo yẹn o. Máa wọ́n ní kó lọ tún ṣe kínní.
Ẹ má fi ó ti jọ ẹni tí mo gba ìyàwó ẹ. Ẹ wò, ẹ ṣe mí díẹ̀ díẹ̀, ẹ ṣe mí díẹ̀ díẹ̀, ẹ ṣe mí díẹ̀ díẹ̀.
Bàbá mi, gbẹ̀mí. Gbàgbé ọ̀bùrọ̀dá ni. Ẹ ti débi. Ẹ ti débi.
Kí wọ́n ṣe mí?
Ìmọ̀.
Ẹ jókòó, ẹ jókòó. Torí tí bá ní kí n dá yín kúnlẹ̀, á dàgbà pé mo fi ìyà jẹ yín. So ẹ jókòó kẹ́ feel comfortable. Èmi ò sí better position láti lè san nǹkan tẹ́ ṣe. Ẹni oníkan bá ilẹ̀ ti máa gbọ́. Ó ti yé yín.
Wọ́n fún wọn lẹ̀, wọ́n fún wọn lẹ̀, ẹ jẹ́ ṣe dìẹ́ǹdì fún wọn.
Ẹ̀yin wèrè wo mi ṣe mọ́ tún mi máa ń sọ.
Àní o ṣe sùúrù wa.
Àyà.
Oṣù rẹ́dì, ètò rẹ́dì wèrè ọ̀tẹ̀.
Àyà.
Bíbí.
Ọ̀rẹ́ mi.
Ó yẹ tún wá lẹ́jọ́ rẹ̀. Ẹ tún wá lẹ́jọ́.
Yá máa lọ. Ẹ mọ̀ pé ọjọ́ gbogbo ní tó lẹ̀, ọjọ́ kan ní tó lọ́hùn. Ẹ ti ń ṣe orí ibú tipẹ́. Wọ́n ti sọ fún mi pé bó ṣe máa ń ṣe nìyẹn. Mo wá díẹ̀ ni. Mo wá díẹ̀ débi tó jẹ́ kí n wá díẹ̀ dé. Wọ́n ti ṣàlàyé fún mi bó ṣe máa ń lo oògùn fún so many people. Àwọn ọkùnrin oríṣiríṣi tó máa máa pọ́n ètè olórí burúkú la, tó máa gbé wọn ṣépè, tó máa máa fi gbowó lọ́wọ́ ẹ àti wà tọmọ ẹ. So ẹ̀yin mú èmi, ẹ lo oògùn fún mi, ẹ brainwash mi, tí mo fi mú gbogbo property mi, tí mo fi will yẹ fún amú ẹ. Okay, now imagine ibi tí ẹ̀yin lórí burúkú dé tí mi expect yẹ. So ẹ expect kẹ́ ẹ gba gbogbo property mi tán. Imagine kẹ́ ẹ dẹ̀ máa gbélé ayé, kẹ́yìn máa enjoy, káyé tèmi dẹ̀ bàjẹ́ ní nǹkan tí mo ṣiṣẹ́ fún.
Wọ́n gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ dáadáa ọ̀sọ̀ àbí wọ́n di tí ibùsọ̀. Ẹ̀yin má bẹ̀rù bí tí ọ̀sẹ̀ rù.
Ó yá ẹ pinná, ẹnìyẹn pinná, ẹ pinná.
Ẹ fẹ́ fọkàn yín balẹ̀. Àbí wọ́n rò pé ewé kan tẹ́ bọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Wọ́n bẹ́wé kan bá sùn àtọ̀ jí mi pẹ́pẹ́pẹ́ báyìí ni pé wẹ́wẹ́ ní kọ́ pàtó ọwọ́ èmi.
Ọ̀yá jí ewé.
Èmi bàbá Gani àgbà.
Olórí burúkú ni ewé ẹ ti bàjẹ́.
Ọ̀yá ọ̀yá ọ̀yá, èyí tá a gbọ́gbọ́rọ́ gbọ́gbọ́, èyí tá a kọ́ kàlá kàlá.
Tó wo etí olórí burúkú tó ń pọ́nlá yẹn, tí ń bá ní kán ju wúkì tí yẹn ní ètè, gbogbo eyín ẹnu ẹ ló máa parẹ́. Tó ń pọ́n ètè wèrè wa. Tewé bá bàjẹ́ ewé kìíní kan lóko, olórí burúkú. Ó mọ̀ pé èmi wá díẹ̀ débi pé mo wá díẹ̀ dójú ẹ̀ tí mo ṣe tí àṣìṣe sí ẹni. Ìwọ mọ̀ pé àṣìṣe ló jẹ́ kó bá yàwó ọmú ẹ sùn.
Ah, daddy, daddy.
Àbíkẹ́ Bíkẹ́, ǹlẹ́, pẹ̀lẹ́, ẹ ó mà tójọ́ mẹ́ta.
Ẹ ra sọ. Yes sir. Bẹ́ẹ̀ni sà.
Ńṣe lójú ẹ wá ń wọ̀nyìn tí ń dẹ́ wọ̀nyìn wọ̀nyìn. Ẹ̀ẹ́dọ́rọ̀ ẹ̀kẹ́ ọ wá gbẹ̀wà ẹyọ sòǹbẹ̀ bíi ti Fúnmi Martins tó kúnjọ́ sí. Pẹ̀lẹ́, ṣé gbogbo ẹ̀ ń dùn?
Báwo sọ? Àdùpẹ́, báwo lára yín?
Kókókó là á bókun, kókókó là á bọ́ta. Ẹ̀ dákun ẹ̀yìn Àbíkẹ́ o. Ǹjẹ́ o mọ̀ pé mo fẹ́ràn ẹ?
Mo mọ̀, èmi náà dẹ̀ fẹ́ràn yín.
Mo nífẹ̀ẹ́ gan o, mo nífẹ̀ẹ́ o. Níbi tí mo nífẹ̀ẹ́ dé, èmi àti ẹ, ó yẹ ká jọ máa fẹ́ra wa ni.
Daddy, a ti ń fẹ́ra wa náà.
Irọ́.
Ṣé bọ́mọ yín ni mò ń fẹ́?
Ọmọ ìwọ náà.
Gani.
Ẹ wọ́n yàtọ̀, àwọn ògbéwò Yorùbá tó ní kì í jẹ́ ti bàbá tọmọ kọ́ mà lálàá. Gani yàtọ̀ sí mi, èmi ni wọ́n fẹ́. Ńgbà tó bá rí tèmi, ó sọ ti Gani lẹ̀.
Daddy, ṣé eré àbí ṣáwàdà lẹ ń ṣe ní àbẹ́ òótọ́ ọ̀rọ̀?
Àbẹ́ ẹ̀ máa gbọ́. Ẹ̀ ǹjẹ́ wo lèmi àti ẹ jọ ṣàwàdà kẹ́yìn? Ó tọ̀rọ̀ ni, ó wù mí kí n fi ọtọ́. Ọmọ pé mi ò níyàwó ńlé mọ́. Ká fẹ́ra wa báyìí, ká sì so igi, ká máa fẹ́ra wa lọ́nà lé wa ní kojú bẹ́ẹ̀ lọ.
Ẹ má yẹ kí sọ̀rọ̀ sí i, ẹ gbọ́dọ̀ ṣeré o, ẹ gbọ́dọ̀ sọ́dọ̀ tọ̀ o.
Ẹ ká mi kẹ́.
Ẹjọ́ Gani gan mo á fi sùn yín bí ọ̀tọ̀ ní gbọ́dọ̀ tún bá mi sọ.
Àbíkẹ́ o, Àbíkẹ́, wo, má kọ̀rọ̀ sí mi lẹ́nu o. Ọgbọ́n, dìmọ́ mi. Dìmọ́ mi jẹ̀yìn. Dìmọ́ mi. Dìmọ́ mi. Àbíkẹ́ Àbíkẹ́. Sọ pé o nífẹ̀ẹ́ mi.
Mo nífẹ̀ẹ́ yín.
Ntó nà yàrá. Ntó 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 ntó.
Ẹ̀yin lè wá mú mi ní sórí ìmọ̀ náà yàrá.
Eré bẹ́ẹ̀ni tí Gani lò náà nílò. Ibi tí eré ó ti lọ dáadáa mi ni. Wọ́n sá ọ bígbà tí èèyàn pa màálù làbàtí ọ̀nà.
Ẹ kò ṣe kò mi. Ẹ kò mi jọ.
Nǹkan tí ń ṣe yín now.
Ẹ farabalẹ̀, ṣe mo bí mo sọ̀rọ̀ látàárọ̀? Kò ṣe pé mo náìsì o, mo kàn fẹ́ tẹnu yín, mo kàn fẹ́ fetí mi gbọ́ nǹkan tẹ́ ṣe ni. So ìjìyà tó tọ́ sí gẹ́lẹ́ lẹ máa rí nsìn.
Ẹ ti gbọ́, sọ ẹ farabalẹ̀. Bàbá, I like you. Gani àgbà.
Yes, sir.
Ẹ ń lọ náà ni.
Yes, sir.
Ẹ ń lọ náà ni.
Yes, sir. Yes, sir.
Yeah! Very good.
Ah! Gbẹ́mi!
Yeah!
Uh-huh.
Yeah!
Gbẹ́mi!
Gbẹ́mi!
Ah!
Gbẹ́mi!
Yeah!
Thank you.
Gbẹ́mi!
Tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Yes, sir.
Èmi mọ̀ ọ́ mọ̀ jẹ́ kí ọba mi pa ẹ lè.
Yes, sir.
Because ẹ̀yin ò lọ ṣe é gangan, mo fẹ́ fi ọwọ́ ara mi pa yín ni.
Ah!
Try, try again.
Wọ́n ti kàwé mi náà.
Please try it again.
Wọ́n ti kàwé mi náà.
Last prayer.
Wọ́n ti kìyàwó mi mọ́lẹ̀.
Try it.
Ẹ má
Kọ́rí burúkú.
Wọ́n ọmọ ọmọ ní kú lójú ẹ tí mo sọ ọmọ méjì.
Àwọn eléyìí ti kú lójú ẹ̀.
Yé!
O mọ̀ nǹkan tí mo ṣe fún ẹ.
Yé!
Ó bá yé gbé mi jẹ́, ó kú sí ẹ lọ́wọ́. Ẹ̀m bàbá ń gà ní ó bá yé ẹ jẹ́, ó kú sí ẹ lọ́wọ́. Now ìwọ máa wá kú sí wọn lọ́rùn. Even ibi tí máa ṣe dé, màá mi sọ pé mi ò separate yín. Inú sáré kan náà lọ máa sin gbogbo yín sí tẹ máa dọ́dọ́ Ọlọ́run. Hit. Okay, díẹ̀ ṣì kù lára ẹ, olórí burúkú. Àkútúkútú ẹ lọ́nà ọ̀run. Ẹ wo bó ṣe kúkú rọ. Àṣé wọn ní kankan.
Aláì, ṣé bèbí ló ń fẹ́ ní abẹ́gun ẹ̀?
Olórí burúkú yìí ni.
Ilé tó yẹ ká yí ọ̀dà.
Ẹ tí ẹ wo bó ṣe kú bí Àlàkẹ́ àwọn oníṣẹ́ ewu. Sáré kan náà ni kẹsìn gbogbo wọn sí and then ẹ má pẹ́ kíá. Ẹ má jẹ́ kí ilé mú bá yín gbà yìí. Mo ti yín ju ṣá. Thank you.
Àlàmúṣe nìyàn. Ó yẹ. Jẹun lọ. Nítorí wàá fẹ́ mú ẹ̀ ló kó fi wọ́n ṣe.
Agbọ́n bí ayé dà kó wá sọ ọmọ òrè o. Kò sí láyé ń bí o. Ṣe bó ti mọ ẹlẹ́wà Ṣàpọ̀n. Ṣe bó ti mọ ẹlẹ́wà Ṣàpọ̀n. Fọ̀nà ìbúrú pinlẹ̀ ọ̀rọ̀. Ó fọ̀nà ẹ̀bùrú pinlẹ̀ ọ̀rọ̀ lálálà ó fi yọ wé. Ẹlẹ́wà Ṣàpọ̀n. Ṣe bó ti mọ ẹlẹ́wà Ṣàpọ̀n. Bàbá ọmọ náà ni àbẹ́ òrí ní wò lè dọ̀mọ́. Ọmọ ìyá kí n yá ọmọ bàbá níbà ẹ ò rí ni. Ìgbà oró tẹ̀rí yẹn ò lè fọ́ láéláé. Ẹ̀san mẹ́ o lórí ohun àbáṣe. Wà kẹsàn-án wà bẹ̀rù rẹ̀ mọ́dé o, olè ò ní gbé. Ṣe bó ti mọ